Tábà ń rìn, tábà ń rìn, ẹ dákun ká máa wo lẹ́rìn o. Tábà ń sùn, tábà ń sùn, kádìjú kan kàálà kan ní.
Ẹ káàsán, doctor.
Trust nobody, ènìyàn.
Wọ́n gbé mọ́mísí mi wá sí ìbàyẹ̀ láàárọ̀, àwọn ni mo wá wò.
Oh, really? Ẹ jọ̀ọ́, kí lorúkọ wọn?
Mrs. Adéyẹyè, ìyá alátẹ.
Lóòótọ́ ni wọ́n gbọ́n wá láàárọ̀.
Ẹ ibo ni wọ́ọ̀dù wọn? Mo fẹ́ rí wọn.
Sorry ma, ẹ ní lè rí wọn for now.
Torí kí ni? Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n Mr. Adekola ló gbọ́n wá, wọ́n dẹ̀ fún wa ní strict warning pé kí anybody má wọ wọ́ọ̀dù wọn for now.
Ìyá tó bá bí mi lọ́mọ màá nìyẹn.
Mi ò dispute fact pé mummy yẹn kọ́ ni wọ́n, but ẹni tó gbọ́n wá sọ wípé ká má jẹ́ kí anybody wọ.
Jọ yàrá náà fẹ́mi jàre, níbo ni wọ́n Mami!
Ẹ madam, Security! Ẹ má ẹ lè wọlé bẹ́ẹ̀. Security!
Ẹ gbà mí.
Ẹ lè wọlé bẹ́ẹ̀ yẹn.
Èmi ló máa ṣe padà sẹ́yìn.
Security!
Tábà ń rìn, tábà ń rìn.
Igúnnugún láàlá, igúnnugún jojú, àkàlàmàgbò láàlá, àkàlàmàgbò jẹ̀dọ̀, adìẹ láàlá, àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni, àtọwọ́ èèyàn dọ́wọ́ èèyàn, ládìí òkòkò fi dálẹ̀ ẹ̀fẹ̀. Kíre gbogbo kó má tàtọwọ́dọ́wọ́ wá bá wa o.
Àmín o.
Káríre ajé, káríre owó o.
Àmín.
Àtọwọ́dọ́wọ́ kí wọ́n máa fọlá wá wa rí o. Ibi tí ṣúgà bá wà lè ra máa ń pèbó, ṣìkìtì lè ra ń bo ṣúgà. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Tí eyín iwájú bá gíran, èrìgì ìsàlẹ̀ wọn á gbà. Alágbàwí ayé, alágbàwí ọ̀run, ẹgbóhùn wa yẹ̀wò. Ìka àárín ẹ̀, ìka àárín ẹ̀.
Ẹlẹ́.
Ẹ̀hẹ́n, bá a ṣe máa máa ṣe lójoojúmọ́ tó fi máa pọ́jọ́ 7 nìyẹn.
My dear, 7 days la fi máa lá ṣúgà nulẹ̀. Ó lọ ra ṣúgà ₦50, oníkàmá láyìn. Èmi rò pé máa ní ká lọ sọ́dọ̀ wọn àfáà àbọ̀dọ̀ àwọn wòlíì ńláńlá táwọn àfàdúrà jagun, ká lórí òkè, ká lórí gbogbo ẹ̀, wá lọ ra ṣúgà ₦50.
Jọ̀ọ́, ta ló sọ fún ẹ pé ṣúgà ₦50 ni mo rà? Ta ló sọ fún ẹ? Ṣé o mọ iye iṣẹ́, o mọ iye ètò tán parí sára ṣúgà yìí? Ọ̀dọ̀ àwọn pásítọ̀, àwọn àfáà tó ní kí n lọ yẹn, wọn kì í lo ṣúgà ni. Àwọn white garment church, ṣé wọn kì í fi ṣúgà, wọn kì í ní kí wọn lọ fọ́n ṣúgà síbi kan? Ṣé wọn mọ̀ pé a kì í foyin sẹ́nu ká rojú? Ìgbà tó lá ṣúgà yẹn sìn, ó korò lẹ́nu ẹ̀.
Ṣé ṣúgà máa ń korò tẹ́lẹ̀ ni?
Question tí mo bí ẹnu kò dáhùn, ṣó korò lẹ́nu ẹ̀?
Kò lè korò, dùn.
Iṣẹ́ tí ṣúgà ṣe gógó nìyẹn, káyé èèyàn lè dùn ní ṣúgà wà fún. Ọmọdé ò mọ oògùn ń pè lẹ́fọ̀ọ́ torí pé ó jẹ́ ṣúgà, ó mọṣẹ́ tó ti parí sára ṣúgà tí mo gbé wá. Bá a ṣe máa máa ṣe nìyẹn, ọjọ́ 7 ni.
Láti máa lá ṣúgà nulẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Ṣé wọ́n mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó ni? Kò dẹ́ ṣe ọmọkùnrin nìkan, díẹ̀ ọmọbìnrin náà ò tó. Máì káwọn ọmọdé bẹ́ẹ̀ yẹn o.
Bàbá ṣúgà àti gbọ́ sáwọn ní débẹ̀. Darling, mo fẹ́ lọ wo mọ́mísí mi lọ́sibítù rọlẹ̀.
Ah, eléyìí tí mo wà nílé ní ẹni tí mi lọ bí iṣẹ́, ó dẹ̀ máa dákájọ lọ.
Inú mi á dùn.
Ok, èmi ń bọ̀, jẹ́ kí n change.
Lọ pàwọ́dà, bàbá ṣúgà.
Ọ̀dẹ̀ ni ẹ, òkú mọ nǹkan kan, à ń gbòòrò mọ́ díẹ̀ lọ́wọ́ kú.
Ẹ ṣé, bàbá ṣúgà.
Ní ọ̀sẹ̀ tó kọjá, EXCO meeting bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán. Honourable Alẹ́gbẹ́lẹ́yẹ fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Ní ìgbà yìí ni olórí sì gbà wá ní ìmọ̀ràn bí ẹgbẹ́ GCP yóò ṣe lọ sí iwájú. Honourable Mrs. Adéwálé fún wa ní ₦10,000, báàgì rice pẹ̀lú ọṣẹ pálí kan. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀, Honourable Yínká Eruku wọ́n dábàá àti mú ìpàdé wá sí ìpamọ́. Alhaji Abdulrahman Abdulrazak sì gbé wọn lẹ́sẹ̀. Ní ìgbà náà ni woman leader sì fún wa ní àdúrà ìparí. Àwọn EXCO sì túká ní aago 4 kọjá ìṣẹ́jú 16.
GCP.
United we stand.
GCP.
United we stand.
Ìròyìn ìpàdé ọ̀sẹ̀ tó kọjá lẹ́gbọ́n yìí, kéèyàn kan dábàá pé ìròyìn yẹn pé ká lè bá wọlé, ká lè bẹ̀rẹ̀ títí ní.
Alhaji Abdulrahman Abdulrazak, mo rí pé minute yẹn kún dáadáa, mo dábàá pé ká gbà wọlé.
Ta ló gbọ́n lẹ́sẹ̀?
Èmi woman leader.
Mo gbé lẹ́sẹ̀ pé ó pé pérépéré.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ pé ẹgbẹ́ yìí ó ń tẹ̀síwájú, kò síbi tí wọ́n ti mọ GCP ń sìn. Mo wá tún wá dúpẹ́ pé ní wọ́ọ̀dù tá a wà yìí pé kò sí alábàgẹ́gẹ́ àbí onímọ̀dàrú kankan ní àárín wa. Mo wá tún wá dúpẹ́ náà pé láàárín wa yìí náà ní wọ́ọ̀dù wa yìí ni Honourable Mrs. Adéwálé wà tó fẹ́ jáde fún ìbò House of Assembly. Ẹ wò, ṣé ẹ rí pé ó tọ́pẹ́ lóòótọ́? Ìdí pàtàkì tí mo fi ní pé káwọn náà wá sí ìpàdé yìí nìyẹn. Kẹ́ lè mọ̀ pé yes, níbí báyìí ìkan ní gbogbo wa. So,
Àkójọpọ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
GPC.
United we stand.
GPC.
United we stand.
GPC.
United we stand.
Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀.
Gbogbo wa la máa ní kan tó dábàrà wa ṣe.
Àmín, àmín, àmín.
Orúkọ mi ni Alhaji Lawal Babatunde. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi náà ọmọ yín òdu ni mí, mi kì í ṣaláìmọ̀ fún olóko gbogbo eléyìí. Honourable mi rè láti Ward C tí mo mú wá láti rí pé kí wọ́n á mọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ lè yàn, tẹ́yin náà dẹ̀ mọ̀ ni. Olùdíje ipò House of Assembly lọ́dọ̀ títí wa lélẹ́yìí, ọmọ tó ṣe fi yan gan ni, ọmọ tó ṣe, ọmọ tó lóyà sí ilé ni, tó dẹ̀ lóyà sí everybody, tó lóyà sí ní ẹgbẹ́ yìí ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá tẹ̀lé a ní pàdánù, Ọlọ́run dẹ̀ ń jẹ́ ká pàdánù. Ẹni tẹ́ ń wò yìí, orúkọ wọn ni Honourable Gbadé Bọ̀rọ̀kìnní. Èèyàn tó dáa ni wọ́n, wọ́n dẹ̀ ń ṣe dáadáa ní ọ̀dọ̀ wa ní Ward C táwa wà, wọ́n ṣe dáadáa ń bẹ̀. Àdèmọ̀ àwọn wọ́ọ̀dù kọ̀ọ̀kan náà tẹ́ pé wọ́n ṣe dáadáa náà ń bẹ̀, wọn ò kí ń ṣe abáramóore jẹ, wọn ò kí ń ṣèyàn burúkú. Wọ́n wá ní báwọn ṣe wáyé kọ́ o, àwọn náà tún wá fẹ́ dé wọ́ọ̀dù tọ̀dọ̀ yìí náà bíbá yẹn kọ́ o, báwọn ṣe ń ṣe káàkiri gbogbo àwọn wọ́ọ̀dù tó kù yẹn náà kọ́, àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀ pé káwọn náà máa ṣe dáadáa, kán máa náwó sí bí, because wọ́n jẹ́ ọ̀tọ̀ kán máa náwó sínú ẹgbẹ́ wọn ò mọ́ kan náà kì í ná. Gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ tó wà lókè, gbogbo wọn ló ń tọ́jú lásìkò tó yẹ kán tọ́jú wọn. Wọ́n á dẹ̀ fẹ́ pé àgbájọwọ́ náà la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àjàrà gbárùkù tí ọ̀dọ́rẹ́bù ẹ̀yin náà ẹ̀fẹ́ mú yín.
Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní Bọ̀rọ̀kìnní.
mú ẹ̀sìn.
Sọ̀rọ̀ ẹnu rẹ,
ayé ò ní mú ẹ̀sìn. Múnimúni kì í mọ́rìṣà. Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ẹ̀sìn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o.
GPC.
United we stand.
GPC.
United we stand.
Gẹ́gẹ́ bí nǹkan tí alága mi tí ó ṣàlàyé fún yín, ṣe rí tá bá ní ká tẹnu bọ̀rọ̀ láti èní ìdí ọ̀la, a ní kúrò ń bíbà yìí. Mi ò lè dá ròyìn ìwà mi fún yín, aráàta ló lè ròyìn ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ má wá wo pé bí a pé nítorí pé kò ń ṣe wọ́ọ̀dù yìí ni mo ti jáde pé wọ́ọ̀dù bòmíì ni, ẹgbẹ́ kan ṣo náà ni gbogbo wa jọ ń ṣe. Ẹ wo, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ nínú ẹgbẹ́ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tẹ̀lé mi, ẹ má jẹ́ kí ojú tì mí. Ẹ̀yin àgbààgbà náà lẹ máa ń sọ pé tí ọmọdé bá sá lọ gbà, ọgbà máa ń gbà ní. Ó di dandan kẹ́ ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ náà ni. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ máa tọ́jú ẹgbẹ́. Ẹ má bínú pé mi ò ní lè bá yín parí ìpàdé yìí, ó ní àwọn ibì kan tí èmi náà ń lọ sìn, àmọ́
Ọ̀rọ̀ tá a máa gbé fún wọn pẹ̀lú.
Ok. Ṣé ń gbọ́ mi sà? Ṣé rí nǹkan tí mo fẹ́ ṣe ń sìn kó tó di pé máa kúrò mi báyìí? Àwọn exco nìkan lásán ni o, ẹ má bínú. Máa fún yín ní báàgì ráìsì mẹ́ta, màá dẹ̀ fún wọn ní 100,000 naira. Kò tí ì wá tán síbẹ̀ o, mo ṣe máa padà wá láti wá rí gbogbo ẹgbẹ́. Ẹ̀yin ṣáà fọkànbalẹ̀, mo máa tọ́jú yín, kẹ́yìn náà tọ́jú mi. Ẹ ṣáà síbi débi tí mò ń lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ok.
Maisha, bóyá kẹ́ ní kí èèyàn kankan tẹ̀lé wa lọ sí ìdí mọ́tò, ká lè lọ arrange gbogbo àwọn ọkùnrin fún wa, ká tó tún máa lọ sí wọ́ọ̀dù èmi.
Ẹnìkan ẹ jẹ́ kèmí lọ. Ẹ jẹ́ kèmí lọ.
Ara o.
GPC.
United we stand.
Ìwọ la fi ṣe.
Ẹ
Ìwọ la fi ṣe.
Ẹnìkan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìwọ la fi ṣe. Ìwọ la fi ṣe. Ìwọ.
Ìwọ la fi ṣe.
Ẹ wo, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á túbọ̀ máa fún wa ṣe.
Àmín.
Ẹ ṣẹ́rẹ́ mi tẹ́ ń wo yìí, mo mọyì ẹgbẹ́ ẹ̀, mo mọyì àwọn àgbà ẹgbẹ́, mo máa ṣètọ́jú yín, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin ṣe nǹkan tèmi fẹ́ fèmí, kémi náà lè ṣe nǹkan tẹ̀yin náà fẹ́ náà. Tí n bá débẹ̀, inú ẹ̀yin náà á dùn. Kò sí nǹkan tó burú nínú ẹ̀ tí kọmíṣánná bá jáde nínú wọ́ọ̀dù yìí náà. Àbí mo parọ́ ni?
Ẹ parọ́, honourable.
Gbogbo yín náà lẹ máa gbádùn.
Ẹ wò ṣẹlẹ̀ yẹn, àgbà ẹgbẹ́, ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin náà ẹ fọkàn yín balẹ̀. Máa tọ́jú yín lọ́tún, máa tọ́jú yín lọ́sì. Ẹ wò ṣẹ́rí bí mo ṣe wà yìí, ibi tí mò ń lọ ó pọ̀ gan. Ẹ jẹ́ kí wọ́n lọ ṣe ètò fún yín kébì lè máa lọ.
Honourable, ó ti joyè yìí ná. Ó ti joyè yìí ná. Bẹ́ẹ̀nìkan ní kò má jẹ́ yóò kúkú ni. Ó ti joyè yìí ná. Honourable.
Ó ti joyè yìí ná. Ó ti joyè yìí ná. Nǹkan tá à ń sọ nìyẹn.
Ok, ó yá, ẹ̀yin ẹ wá gbà. So ẹ má bínú sí, ṣé ń gbọ́ mi sá? So kò sí problem, ṣe gbọ́.
Ẹ máa joyè, ẹ tẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀.
Ọmọlúàbí, ọmọlúàbí gidi ni, ọmọlúàbí làwọn Ọmọlúàbí ni.
Wọ́n ti dé bẹ́ẹ̀.
Ẹ má worry, ṣe gbọ́, má tètè padà wá, ṣe gbọ́ sá.
My honourable.
Tẹ́ ẹ bá jẹ́.
Ẹ ajẹ́ kò sí gbogbo bó ṣe ń lọ tí ò yé àwa. Gbogbo àpàdé àti àlùdé tó wà nínú politics, gbogbo ẹ̀ pátá làwa mọ̀. Òṣèlú òun ni wọ́n fi hàn ẹ́ yẹn. Mo jẹ rí báyìí, kò sí nínú ọ̀rọ̀ olóṣèlú o. Nǹkan tó bá ń jẹ lọ́wọ́ lọ́wọ́ báyìí, òun lọ́mọ. I have been in politics for 30 years. I know it in and out. Now, let me show you the way. Ó ní àwọn ọlọ́run kéékèèké kan tá a máa ń pè nínú politics. Díẹ̀ ọmọkùnrin kò tó, bẹ́ẹ̀ ni tóbìnrin náà ò tó.
Ọlọ́run kéékèèké.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sánpẹ́ jẹríjẹrí ọba mẹ́kí kutukutu abá èjìgbò. Adáwòdèrè àwọn mọ́jú bí o. Ọba kí alá òrìṣà o. Ìwọ lọ́wọ́ dẹ́dùgbẹ̀. Ọmọyìn mi, ọmọyìn mi lápẹ́rẹ́ òkè lóko. Bọ́ọ̀bá ilé yìí níjù. Ariwo ẹkún àtàgé. Aláyé lóní ráyé gbé o. Ṣẹ́yìn ọmọ wípé olóṣèlú amọ̀ dájú ni? Ẹ gbọ́ mi dáadáa o. Olóṣèlú a máa fẹ́ràn owó púpọ̀. Ọ̀dájú ló bówó. Olóṣèlú a máa lọ́lá. Ọ̀dájú sì ló bọ́lá. Olóṣèlú a máa nírí ọrọ̀ gbogbo. Ọ̀dájú ìkan náà ló bírí ọrọ̀ gbogbo. Ṣẹ́yìn ọmọ wípé gbogbo ẹni tó wà lórípò, ẹ̀jẹ̀ èèyàn báyìí wọ́n tẹ̀ tí wọ́n fi dókè orípò. Ẹ wo orí kan ṣoṣo lẹ́ẹ̀mọ́ mú sẹ́nu o. Kókó lẹ́yìn ṣojú tọlọ́mọ kan ló ṣòro, ẹni àmọ̀rí ni kò bá kú kẹ́yìn ṣáà ti dórípò.
Ṣo ti gbọ́ nǹkan tí bàbá sọ? Torí gbogbo bó ṣe ń ṣe, I don't understand. Ilẹ̀kùn tí wọ́n rí tán tì yẹn, ẹni tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ òun ló máa ṣí. Ẹni tó bá dẹ̀ máa jẹyin inú àpáta kò ní wẹnu àké. So you have to be strong, okay? Bàbá, kí làwọn nǹkan tó máa ṣe?
Ẹni béèrè ọ̀rọ̀ ńlọ́fẹ́ díẹ̀ gbọ́. Bó ti jókòó yìí, alágbára méjì ló nínú ayé. Èyí tó bá ti wá wù nínú àwọn méjèèjì ẹni kò múlẹ̀.
Alágbára méjì báwo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ wo bàbá, làhán mi báyìí òun ni bàtà ń ké lótùfẹ́. Nǹkan tó bá máa ṣe òun ni kẹ́ ẹ sọ fún.
Bá àbá gbá kọ̀ǹgọ́ mọ́lù, ìlú òkúkú ní ìfọ̀hùn. Jẹ́ ń wí fún oje ìyá rẹ̀ tó dẹ̀gẹ̀ lé olórí tó bí ọlọ́mọ, àtọkọ rẹ̀ tẹ́ẹ̀jọ́ ń fi àyà lùyà báyìí, èyí tó bá wù ọ̀nà àwọn méjèèjì nìkan fà kalẹ̀.
My precious mother, ọkọ mi Àlàbí, olówó orí mi, kémi wá fà á lẹ̀ torí ìkọ́ ayé lásán lásán. Bàbá bá ṣe léṣe mọ̀kàn tó ń sọ ní. Ọlọ́run ò ní jẹ́, God forbid, God forbid.
Hello.
God forbid, ṣọgbọ́n tí wí.
Ẹ wo bàbá, jágbọ́ràn. Bobi, do you think it's easy to get to the top? You have to make sacrifices. Bàbá, ọmọdé ṣe ń ṣe ni, á padà mú kan náà méjèèjì náà. Yes, ó máa mú kan ní.
Kọ́mọ́ wa jẹ ọ̀pẹ o, nítorí bá ti yá kì í sún pẹ́ mọ́, tòró ti gbọ́, bó ti gbọ́ òun ó sì ti di ṣíṣe.
Ìyá ẹni ìyá ẹni.
Kò gbọ́dọ̀ yẹ o, Torí tó bá yẹ, èmi mo wí bí ayé ó sì yẹ ẹ lẹ̀.
Ọkọ ẹni lọ́kọ ẹni. Ìyá máa jìyà púpọ̀ gan-an ni.
Ó ti tọmọ jẹ́rìí rẹ̀, ọ̀dájú ló bọ́wọ́.
Lọ́lọ́lùfẹ́ ẹni. Ọ̀rọ̀ yìí wá di méjì lọ́mọ ẹni. Ìwọ ni kò lò
Because mo rántí pé mo sọ fún yín pé kẹ́ ẹ má bá ọmọ kankan ní nǹkan kankan until tí wọ́n bá solution sí life yín. Ẹ wo bẹ́ẹ̀ kàn ṣe waste time ọmọ ọlọ́mọ tẹ́ mọ nǹkan tó ń ṣe yín, ṣó ẹ kẹ́ bá ní nǹkan ọkọ̀ ni.
Ṣé irúfẹ́ tí ọmọ tèmi ní sí Bùsáyọ̀ ṣó jẹun tí mo nìkan lè fẹ́ kó kú dànù báyìí for no reason? Tí ó bá nílò lè pè ní ọkọ mọ́lú náà, tí ó bá ṣe pásítọ̀ kan tí mo pàdé tó ń jẹ́ kó máa yé mi pé kí n má worry, òun máa ṣàwọn ìtàdúrà kan fún mi, kìnìún kan máa ṣe kìnìún kan mú dẹ fún lọ́wọ́. Àbí àti tí oríṣiríṣi náà, àti àáfà ti gbà, àwọn oníṣègùn ti gbà, oníkíkọ́ ti gbà wọ́n lọ́wọ́ mi. But this very one, ó fún mi assurance pé kí n má worry, everything máa wà okay.
Ẹ̀gbọ́n, even at that now, nǹkan tí Tọ́lá ń sọ, all right, all right, láti accept pé pàdé yẹn, ẹ̀yin lè máa tó ń bá yín jà. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yín rè pé tẹ́ bá ti lè bá anybody sùn báyìí, ẹ̀mí ẹ máa kú ni. Ẹ wá ní láti kò sí nǹkan tẹ́ni yẹn lè sọ fún yín, no matter what. Tẹ́ bá tiẹ̀ máa wá try ẹ̀ pé ok, oògùn tó fún mi yìí o, ó ṣiṣẹ́ o. Wáyé tẹ̀lé òkúta fẹ́ ṣe oògùn ìbọn fẹ́yàn, ọmọ akọ́ má dìyẹ, wọ́n á yìnbọn fádìyẹ, wọ́n ṣe lọ méyàn kọ́ yìnbọn fẹ́yàn. Ẹ dẹ̀ try àwọn ọmọ olóṣèlú wọn àmọ́ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní life, ayé wọn ti bàjẹ́ already. Ẹ dẹ̀ fún wọn lówó, ẹ fún wọn lówó, ẹ try ẹ. Ẹ wá lọ mọ ọmọ lọmọ. In fact, you know, ẹ mọ bí mo ṣe like ọmọ èmi kọ́ mò ń fẹ́ lóòótọ́ o, but tó wáyé pé mo I have my way ni, èmi kọ́ máa fẹ́ mọ́ yín lára tẹ́ bá mọ̀. I like this girl.
O ò lè like ẹ̀ tó mi. I love her.
Now everybody ti mọ nǹkan tó ń ṣe yín báyìí sìn, because àwọn ọmọ àká ni ní èjì ẹ̀ta, àwọn ọmọ àká fẹ́yàn ni. Wọ́n sọ fún láti lè bá girlfriend yín, láti mú girlfriend yín lẹ́yìn tó bá ti máa gbọ́ lọ́la, gẹ́ẹ̀ ti kú, gẹ́ẹ̀ ti kú, gẹ́ẹ̀ ti kú. Kò yẹ kẹ́ ṣe nǹkan tẹ́ ṣe, kò yẹ ọmọ yẹn tẹ̀ ti nice ju nǹkan tẹ́ ṣe fún yẹn. Ẹ̀kọ́ ẹ̀yẹ ọmọ ẹ̀kọ́ waste life ẹ̀ ni, ẹ̀kọ́ waste life ẹ̀ ni. Ẹ̀gbọ́n mi ní parọ́ fún yín o.
Ṣé sister mi ti gbọ́? Ṣé sister mi jẹ́ ọ̀tọ̀ máa ń dá sọ̀rọ̀ family? Tí ó bá ṣe bí tó máa ti benefit àbí bí tó máa ti ṣe nǹkan tó máa rí pé ẹ ṣíárì mi àbí kẹ́ni kan ṣòro, ó máa ń dá sórí nǹkan mẹ́rin.
Ẹ má bínú, ẹ má sọ pé tèmi mọ̀. Yes, I'm not part of the family already, mo jẹ́, but I don't understand. Mo ti fẹ́ sọ̀rọ̀ láti jọ kí wọ́n wà pẹ̀lú mi, mo máa ń yẹnu sọ̀rọ̀ ni. What is happening in your family? Why gbogbo yín jẹ́ ọmọ ìyá Hausa why? Ẹ ń ṣe bí ọmọ, ẹ má ṣe bí orogún. Why? Irú ẹ̀gbọ́n yín yẹn politician, everybody mọ̀, wọ́n mọ̀ pé èmi fúnra mi mọ̀ pé wọn ò lè dúró lásán, wọ́n máa níbi tó máa ti ń ṣoògùn àtọ́ ti ń ṣàdúrà àtọ́ ti ń ṣe anything. Wọ́n mọ̀ pé nǹkan tó ẹ̀yin ni immediate brother wọn náà, ẹ̀yin làbúrò wọn, wọn ní family mi. Ó yẹ irú nǹkan tó ṣe yín wákàtí, ah, ó yẹ bá mi, ẹ bá mi wà búrò mi, kí ló ń ṣe o, wọ́n á ti mú yín jáde. Ah, mi ò gbọ́. In fact, àti tẹ bá kí wọ́n gbà mí nǹkan tẹ́mi wọ́n bá kí wọ́n tẹ́mi èmi ò kí ń fẹ́ wọn àti dá wọn àti dá mi náà gan máa ní wọn lára. Why? Ṣẹ̀ṣẹ̀ wọn ni tẹ bá dẹ̀ ṣẹ̀ wọn, ẹ try láti bẹ̀ wọ́n náà. Ẹ ń ṣe bí ọmọ ìyá rárá o, ẹ máa ń ṣe bí ará àta, ẹ máa ń ṣe bí orogún ọmọ bàbá. Èmi ò, I don't know.
Àràgbé láyé ni wọ́n sọ. Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá sí rí wọn. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún.
Mami, a ò lókè kankan lẹ́yìn ọ̀run. Ẹ̀yin nìkan náà lókè ta ni. Bọ̀dá mi Adékọ́lá, lóòótọ́ ni wọ́n lówó lọ́wọ́, ṣùgbọ́n Adékọ́lá ọmọ yín ò ráyè gbé.
Kí ló rí?
Mo máa ṣàlàyé nǹkan tí mo rí fún yín. Mo tún máa wá béèrè question lọ́wọ́ yín, màmí. Ó ti di obìnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó kú mọ́ bọ̀dá mi lórí. Èyí ló wá fẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, màmí, pé ṣé bọ̀dá mi jábọ́ lẹ́yìn yín kékeré ni? Because ọmọ Yorùbá ni mí. Tí obìnrin bá fi ń kú mọ́ ọkùnrin lórí bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ọmọ yẹn jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ ní kékeré ni. So ẹ mọ màmí, ẹgbẹ́ bá mi sọ̀rọ̀ because ó ti ń sú mi already, obìnrin márùn-ún márùn-ún.
Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ o tún ti lọ gbọ́gbọ́kúgbọ̀, torí tó bá ti gbọ́gbọ́kúgbọ̀ ló máa ń gbé wá nù ilé yìí. Obìnrin márùn-ún, Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ mi rírú ẹ̀. Ah ah! Ọmọbìnrin tó kọ́kọ́ fẹ́ bọ́sẹ̀ lèmi mọ̀mọ́ tó kọ́kọ́ fẹ́, ó dẹ̀ níyẹn travel out, ó dẹ̀ tó fẹ́ mi ná, ó níyẹn ṣe mọ̀nàmọ́ná, ó tún fẹ́ kan náà, mi mọ bó ṣe tún níyẹn ṣe Fọlákẹ́, ó dẹ̀ mú wá tí gbogbo wa gbà tọwọ́ tẹsẹ̀, òun ló wà nulẹ̀.
Kí wá ní obìnrin márùn-ún ṣe?
Màámi, ṣe fẹ́ gbọ́ sọ̀rọ̀, bọ̀dá mi ń parọ́ tán yìí. Ṣe rí Bọ́sẹ̀ tẹ́yìn sọ yẹn, òun ló kọ́kọ́ kú. Ìgbà tí Bọ́sẹ̀ kú ni bọ̀dá mi parọ́ fún kí Bọ́sẹ̀ travel out. Ló wá di pọ́n mú mi iná wálé tẹ́ sọ pé ṣe mọ̀nàmọ́ná. Nígbà tí mi iná náà kú ni bọ̀dá mi ṣẹ̀ṣẹ̀ tí wàá mú Fọlákẹ́mi wá. Ẹ̀yìn Fọlákẹ́mi yẹn, obìnrin míì tún ti lọ tí wọ́n sọ fún yín. Obìnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò fẹ́ kẹ́ máa kà fáwọn ló ṣe di pé wọ́n ń parọ́ fún yín. Obìnrin márùn-ún ló ti kú wọ́n bọ̀dá mi lórí.
Ẹ̀yin ọmọ yìí, ẹ ti pa mí, mi ò kọ ikú ni. Nǹkan tó tó yìí ṣẹlẹ̀, ẹ dẹ̀ sọ nǹkan kan fún mi, ẹ wá fọ̀rọ̀ pamọ́ fún mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ wọ́n lẹ́ẹ̀lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá èmi, ẹ dẹ̀ sọ nǹkan kan fún mi.
Màámi, a ṣe máa sọ fún yín. Ṣé ètò ẹ para yín ò yá? Ṣé ká tún sọ fún yín kẹ́ tún pé yẹn sáyà kó tún bí nǹkan mi lára yín? Màámi, nǹkan tá a ṣe lè sọ fún wa tí mo ní para yín yá ń sìn, mo ṣe bí lè sọ fún yín pé kẹ́ ètè wá àkànṣe sí. Tó bá jẹ́ kí bọ̀dá mi jábọ́ lẹ́yìn ni ẹ sọ. Tẹ́ bá wọn bí kankan ká kípàjarè ká pariwo fún ara yín, kànjọ kọ́ gbà wá, kànjọ kọ́ gbà wá. Because màámi, ẹ̀rù ti ń bà mí o, ẹ̀rù ti ń bà èmi, because tó bá yẹ kí bọ̀dá mi jábọ́ lẹ́yìn yín ni, ká ètè wá àkànṣe sí. Tó bá lè kí ogun dènà nìkan, because ẹ̀rù ń bà èmi tí bá fẹ́ má rìn sí ọlọ́mọ yẹn kara burú mi lè jẹ́ kó máa pa mi, lè jẹ́ kó mi ní kó mi lórí o. Màámi, ẹ jẹ́wọ́ o, màámi, ẹ tẹra yín nu o. Ẹ̀hẹ́n.
Ṣé mi ìwà ní mọ ohun tí mo ṣe gbà tí mo ń ṣàròbó? Kò sẹ́ni jábọ́ nu yín lẹ́yìn mi.
Màámi, ẹ wẹ lè má mọ̀ o, bóyá lè má mọ̀. Màámi, màámi, ẹ tẹra yín nu.
Báwo ni mi ṣe ní mọ̀?
Kò possible now, kò pọ́ ọmọ Yorùbá ní mi, kò possible. Obìnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kó kú léyàn rẹ̀ sọ pé wọ́n, màámi, ẹ tẹra yín nu.
Mo gbé ẹwà àwọn ọmọ yìí, wọ́n fẹ́ pa mí. Mo bá ti pọ̀n yín, mò ń fi ọ̀já mú yín ni, mò ń fi mú yín dáadáa, torí mo mọ èèwọ̀ tó wà ńbẹ̀ wípé tí ọmọ bá jábọ́ lẹ́yìn èèyàn, wàhálà ni. Kò sẹ́ni jábọ́, mo rò ó dáadáa, mi mọ̀ ní ibo ni màá gbà báyìí. Obìnrin márùn-ún, ayé mi o, mo dáràn, mo ti gbé, nǹkan ti ṣe mí.
Àràgbé láyé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń jó, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá sí rí
Ẹwà ló rẹ̀ mí lè jẹ́ sọ fún mi. Obìnrin márùn-ún, márùn-ún.
Darling,
wọn.
Yes, baby.
alọ́rọ̀.
Okay, oh, okay, my best later. Jẹ́ kí n sáré parí game.
No, it has to be now.
Is it very important like that?
Ibi tí mo sọ fún yín pé mo fẹ́ lọ lánàá tán mú mi lọ yẹn, àtìgbà tí mo ti dé láti bẹ̀ báyìí nínú mi ò ti dùn.
Àjọkẹ́, má yẹ kí n kankan bọ́dà ẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi. Ṣé àmọ́ pa kí n fọ̀rọ̀ pamọ́ fúnra wa? Wọ́n dẹ̀ sọ pé problem shared is half solved. So kí ló ṣẹlẹ̀?
Ṣé ọkọ mi? Lórí nǹkan tí babaláwo yẹn tó ń béèrè ni, ó ti lágbára jù.
So kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ gangan tó lágbára?
Ah, my dear, odidi èèyàn lọ kí lọ mú wá.
Odidi èèyàn. Irọ́ o.
Náà ṣe káyà pé mo fẹ́ lọ kówó òòlù jẹ, tí mo fẹ́ sìn ìlú tọkàntọkàn, wọ́n wá ní lọ mú odidi èèyàn wá. Àbórí pé èèyàn ò wá òkè. Ṣé wàá rí èyí tó wá jẹ́ pàpàǹbarì níbẹ̀ tó ń bà mí lẹ́rù tó ń já mi láyà? Ẹ̀ ń tán ní kí lọ mú wá gọ̀gàn.
Dúró náà. Wọ́n ní kò méèyàn wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èèyàn tó ní kò mú wá yẹn wá ń já ẹ láyà. Ṣé kò ń ṣe kankan náà àwọn ọmọ mi náà ní kò mú wá?
Ọlọ́run máa ní jẹ́ kí n fojú sunkún ọmọ tèmi. Wèrè máa ní bàbá yẹn o. Ìgbà tó tẹ̀ máa gbẹ́nu burúkú ẹ̀ sọ̀rọ̀ bá níyẹn, èmi o, kémi lọ mú ọkọ tèmi, olówó orí tèmi, Àlàbí mi, Adéwálé mi, àbí ìyá mi, kémi mú kan nù wọ́n lẹ̀ fi ṣe tutù. Àpòrípòrí wọn ò pé.
Olórí burúkú la dáhùn ṣe yẹn. Tí kì í bá ṣe pé olórí burúkú ni, a ní kò mọ́kọ ẹ ọmọ kékeré wá. Àti ẹ̀gbọ́n ti ìyá ẹ̀ tó ti dàgbà tó ti jẹun ọmọdé bí kan. Wọ́n á ṣe fún ẹ lọ́pṣọ̀n, kò yẹn ò tiẹ̀ ń ṣe, kò wá optional at all. Even tó bá sọ lójú ìyá alátẹ̀gàn, àwọn á ní pé àwọn wọ́n ti dàgbà, wọ́n á lè help career ẹ̀ kọ́ fira wọn lẹ̀.
Ẹ díà, ṣé mọ̀ràn tó wá ń fún mi sí ni pé ìyá mi ni kí n lò fún nǹkan ètùtù?
Ìmọ̀ràn tí mò ń fún ẹ, mi ò fún ẹ nímọ̀ràn kankan, mò ń sọ fún ẹ ni. Ọ̀rọ̀ yẹn ò wá optional now, ẹ yọ orúkọ mi kúrò ń bẹ̀ náà. Yẹn ò lè possible. Ah, tí o bá lè lo màmá ẹ, wàá dẹ̀ lu ara tiẹ̀ gọ́gọ́. Ìwọ kọ́ ló ń yajú lé káàkiri. Let me tell you, bí mo ṣe ń wojú ẹ, ẹ̀rù tí ń bà mí o. Bóyá kí n ká àwọn ọmọ ká jáde fún ẹ tẹ́ fi máa parí gbogbo ètùtù tẹ́ fẹ́ ṣe. O ti gbọ́? Irú ọ̀rọ̀ wa dáadáa wo ni?
But darling, ṣé mo ti wá gbà fún wọn láti ṣe ni?
Ọ̀gbẹ́ni fi mí lẹ̀ jàre, kí n kó àwọn ọmọ kúrò lé fún ẹ.
Kí ló wọ́n lè sáré máa gbọ́rọ̀ parí, kí ló ń ṣe ẹ̀ náà? Ó dẹ̀ take it easy pẹ̀lú mi. Ṣé mo fẹ́ Ọlọ́run ò tẹ̀lé mi fojú sunkún ọmọ, mi tẹ̀lé fojú sunkún ọkọ náà àti ìyá mi náà àti wá tó wá ń ṣe báyìí.
Nǹkan kò gbọ́dọ̀ ṣàwọn mi o.
Àràgbé láyé ni wọ́n sọ, Àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń jó, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá ṣírí wọn. Ẹ̀yin èèyàn ẹ̀gbọ́n ta lè yàn.
Ẹ má bọ̀ sànà, ẹ sà, ẹ wá wọlé.
Mo ní kí n wọlé.
Brọ́dà mi ṣẹ̀ṣì tún bínú sí mi ni, ẹ wọlé. Brọ́dà mi, ṣé èyí tún bínú sí mi ni? Ẹ má bínú sí mi náà. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlagbà náà lè ń pa lówe pé ẹni tí ò bá mọ̀nà ló máa ń sọnù ṣáájú. Inú mi dùn sí pé mo mọ̀ yín. Orí ọmọ tuntun mi tó wọ́, dájúdájú ẹ̀yin lẹ máa bá mi straight ẹ̀. Ẹ wò, mo ti ṣetán láti gbọ́ gbogbo nǹkan tí ẹ bá sọ fún mi. Máa ṣe, máa tẹ̀lé yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ ọ̀rọ̀ tó ṣẹ̀ wá ń sọ jáde ńsìn, ó ṣẹ̀ wá ń yé mi ni. Ẹ kí ló dé tí o wá fi ojú sílẹ̀ tẹ́lẹ̀, ojú tó yẹ kó fi ríran tó fi ń tẹ̀lẹ̀? Ẹ ṣé ní politics yìí, ọdún wo ló ti mọ̀ mí mẹ́?
Ẹ má bínú sá.
Èmi àti ẹ̀gbọ́n ẹ 5 and 6 ni wá lọ́dún náà lọ́hùn, kí Ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́. Ó mọ ipa tí mo lè kó. Governor tó wà ń bẹ̀ lẹ́nìí, ó mọ̀ pé true why náà ló ṣe débẹ̀. Yes, senator tó ń wò yẹn, àṣìjọ tọwọ́ bọ̀ náà àwòkọ́ náà tájọ jẹun ni. Ó wá fi ojú in fact, ó yẹ kí n fi ẹ́lẹ̀ fún àwọn people yẹn ni, kí n jẹ́ kán fi nǹkan tó ń pè ní òṣèlú kán fi hàn ẹ́.
Ah, brother mi, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ ru ọlá ẹ̀gbọ́n mi tẹ́ ń sọ yẹn. Ẹ rọ́ láwọn ọmọ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má yẹ kó bọ́ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́. Àṣírí ó wà nínú òṣèlú.
Okay, sir.
Díẹ̀ ọmọkùnrin tó dẹ̀ ń wò yẹn kò tó rárá. Òun láti dira. Màá mú ẹ lọ síbi kan. Sórí ibi tí mo fẹ́ mú ẹ lọ yìí, o ò gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni o.
Kò possible, sir. Mi ò lè sọ fún anybody.
Nítorí olóṣèlú tó ń wò yẹn, ibi tó bá ń lọ kò gbọ́dọ̀ mú olóṣèlú ẹgbẹ́ ẹ̀ lọ síbẹ̀. Nítorí kí omi kó má bàa ti ẹ̀yìn wọ ibi ìgbín lẹ́nu. Ọlá àtẹ̀gbọ́n ẹ̀ ò ní mo dẹ̀ rò mọ́ ẹ lára.
Mo ní kẹ́ kó àwọn ọmọ kúrò ní boarding house, ẹ máa kó wọn bọ̀ lọ́dọ̀ mi ń bí kọ́ máa gbé ẹ kọ́ máa lọ léèwé ń bí báyìí, ẹ lọ dà wọ́n sínú igbó kan láyé ibi tí wọ́n ti níyà tán ti ní bàbá.
Màámi, a fẹ́ káwọn ọmọ wa máa dà yín láàmú ni.
Ẹ fi wàhálà yẹn gangan lèmi fẹ́, inú wàhálà yẹn lèmi tèmi máa gùn sí. Àbí ṣé èyí tí mi ìrèyàn sọ fún pé ó yá kó ń bẹ̀ yẹn, ẹ̀yin bẹ́ẹ̀ má gbé bẹ̀, ó dàgbé sí báyìí, mi ò rẹ́ nìkankan ẹ́ òun lẹ̀mí mi gan máa fi gun.
Màá discuss it pẹ̀lú ìyá wọn.
Màámi, ẹ̀yin ní pé ká wà kọ́ ọmọ tiwa wá. Ẹ wá àtìgbà tẹ́mi ti ń dá yín láàmú pé kẹ́ máa bọ̀ wá sọ́dọ̀ mi. Ẹ wá jẹ́ kẹ́nìkan gba yàrá olójú méjì fún yín, wá ń fi mí ṣakọ.
Honey, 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 stop saying that.
Darling, ìyá wa ṣe wàhálà pọ̀ gan lórí wa. Bẹ́ẹ̀ ni àtìgbà tí popsi wa ti kú báyìí, àwọn nìkan ni wọ́n ń dààmú lórí wa. Pàtó lọ́nà tẹ́ ti wá ṣe fáwọn ta nílé ńlá, wáyé tí wọ́n lè máa bọ̀ wá sọ́dọ̀ wa.
Ẹjọ́ ibi ńkọ́? Ibi tí mò ń gbé nǹkan sábẹ́ bíríìjì ni mò ń sùn ni.
Mami, ẹ jẹ́ Kẹ́mi wá sáàrin ẹ̀yin méjèèjì. Nígbà tí ẹ̀yin kọ̀ tẹ́lẹ̀ fẹ́ ìgbé lọ́dọ̀ wa, òun náà dẹ̀ sọ pé ilé tí ẹ̀ ń gbé ìpè kò yẹ yín tó. Pẹ̀lú ògo Ọlọ́run, láti sìn síbi oṣù 2, ilẹ̀ tí àmbá yín ṣètò ẹ̀, ìwé àrẹ́dì, adẹ́kọ̀ọ́ tiyín náà fún yín.
Àdàfẹ́ ojú òní tiẹ̀ kò ṣe nǹkan kan bẹ́ẹ̀ bá kọ náà, ìrọ̀rùn náà ló jẹ́ fún mi.
Màámi, ọbẹ̀ tí mo gbé wá fún yín, mo ti bá yín dà sínú pọ́ọ̀tù yín. Tẹ́ bá ti ṣe tán tẹ́ fẹ́ jẹ, kẹ́ wọ́ ọmọ ẹ̀ ẹ̀ẹ́dẹ́ gbọ́dọ̀ má jẹ o. Ṣé ẹ mọ̀ pé ẹ ti jọbẹ̀ mi ti pẹ́?
Ní wọ́n máa jẹ́.
Máa jẹ́ ẹ̀, ṣó máa gbóúnjẹ wá fún mi, mi ní jẹ́ ni.
Ẹ mọ̀ pé ẹ ti jọbẹ̀ mi ti pẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, màá tiẹ̀ jẹ́ torí ọmọ tó mọ bẹ́ẹ̀ sè ni. Ó ṣe ọkọ mi, ó ṣe, ó dáa o, kò burú òdìdé lẹ̀ bàbá mi, mi ní wáìtì ojú òní tì í.
Ẹ má miss mi jù.
Ó dáa, kò burú, ẹ ṣáà máa ra, ẹ bá ṣáà ti lọ wọ àwọn ọmọ mi, ẹ ṣáà bá mi kí wọn, ẹni mo ní ẹ máa kí wọn o.
Mọ́mí kò lè rí bẹ́ẹ̀ yẹn o.
Ah, ó dáa ọkọ mi, kò burú, ẹ ṣeun o, ẹ̀yin náà rọ́mọ ṣìkẹ́ yín o, ojú òní tì yín o, mi ò ní wá yín tì, inú mi dùn, ayọ̀ mi kún.
Yes ma.
Káàbọ̀ ọkọ mi. Wo bàbá mi, ẹ máa wò ó ti yín, Ọlọ́run bá bógun èṣù wí, ó dáa, kò burú, ó dàbọ̀, ó dàbọ̀ délẹ̀, máa lò.
Mami, pẹ̀lú ògo Ọlọ́run títí alẹ́ rí aláti yẹn.
Ah, Mo gbèrú jẹ́, màá máa retí ẹ̀. O ṣé.
Màámi, kẹ́ lọ àwọn oògùn yín o.
Ó jàre Àjọkẹ́ mi, o ṣé.
Mi sì ní kí wàá wò yín.
Mo gbóṣùbà fún ẹ, mo gbẹ̀rí ẹ jẹ́ jù, o ṣé ọkọ mi. Kí ló dé? Kí ló ṣe ẹ kankan náà? Kí ló dé tó tún pàdé ẹ̀gbọ́n ẹ̀ tó tún kí i?
Mami, kí ló wá ṣe mí? Kí ló wá ṣe mí? Wọn àtọkọ ẹ, wọn gbé fìlà, wọn gbé fìlà àṣàgbádà ranù, wọn wá bí wá ṣe, kí ló wá ṣe mí?
Tó wá ṣe nílé mi yẹ.
Tí mo fẹ́ omi gbà fún yín.
Tó bá gbà fún mi, ṣé kò gbọdọ̀ dé bímọ ni?
Mami, ẹ sọ fún wọn, mi ò fẹ́ rí ẹsẹ̀ ń bímọ. Tí ò bá fẹ́ ṣù, tí ò bá fẹ́ wàhálà, kó má wà bímọ o. Mi ò trust ẹ o.
Èèwọ̀ èdè ṣe sùúrù. Etí ẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Tó bá tẹ̀jẹ́ rẹ̀ pọ̀ yẹn nìkan lórí tẹ́ lè ṣe fún mi, inú mi máa máa dùn. Yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ṣe bí ọmọ ìyá Awùsá yìí. Eléyìí tẹ́ ń ṣe lójú ayé mi yìí ò bọ̀ sí. Ẹ nígbà tẹ́ ń ṣe báyìí lójú ayé mi tí bá wá kú, báwo lẹ́yìn mi ṣe fẹ́ rí?
Ẹ̀yin àdá. Kódà ojú ayé yín gan á sùn wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ò kàn lè máa báyàn tó jẹ́ pé ó máa ṣe bí Ọlọ́run máa mi lè máa bá díò. Mo fún mi gbàgbà fún yín ni kí ẹ lè wà òkè. Ẹ sọ fún kó mọ̀ wá bímọ àtòun àti ọkọ ẹ̀. Mami, tí n bá tún rí ẹsẹ̀ nínú ilé yìí, tẹ́ bá fẹ́ ra yín, ẹ lọ ra yín ta. Mi ò trust ẹ, ẹ dẹ̀ wà careful pẹ̀lú ẹ, ẹ wà careful.
O trust ẹ̀gbọ́n ẹ̀?
Yes.
Jọ torí Ọlọ́run, tó bá jára àtà ló sọ, ṣé kò yẹ kó dẹ̀ṣẹ́ bò wọ́n wípé irú ọ̀rọ̀ wo ló ń sọ sẹ́gbọ́n ẹ̀?
Kí mi jàǹbọ̀, kí n jáde àtòrí ta ni, ẹni tí ò wúlò. Mami, èèyàn tó bá wà ní ayé tí ò lọ church, kò lọ mosque, táàmì èèyàn tó ń ṣe, èèyàn máa ń bẹ̀rù èèyàn bẹ́ẹ̀ ni. Mi ò trust ẹ, olóṣèlú tún ni. Ó lè máa tọ́jú wọlé, kódà ó ń tọ́jú wọlé ni, yes.
Ẹ ò ṣe ní trust ẹ̀gbọ́n ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, kò ògúnlẹ̀, kò ṣe nǹkan kan ká máa sọ pé bóyá yẹn ni.
Ló máa ń lérí oògùn, ló máa ń lérí pé kíní kan, nǹkan kan lè ṣe mi ò ṣàfẹ́.
Àràgbé láyé ni wọ́n sọ. Kárò ká tó sọ. Kárò ká tó sọ. Kárò ká.
Tani ẹ?
Mami mi.
Ah. Ó lọ bí tó lọ mọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́ ọkọ mi. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe bó lẹ́ fẹ́ jáde? Ó lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lẹ́yìn jáde lọ́mọ ni.
Bẹ́ẹ̀ ni jàre màmí, mo kàn decide láti máa lọ mọ́ náà ni. Yeah. Màámi, níbi tí mo lọ léni, mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan nípa sister mi. Wọ́n tébù ọ̀rọ̀ sister mi sílẹ̀ báyìí, ẹ̀rù dẹ̀ bà mí.
Kí náà ló ṣe?
Firstly, wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé sister mi àtọkọ ẹ̀ pọ̀ ṣoògùn owó ni. Wípé wọ́n ṣe oògùn owó. Màámi, tí n bá dẹ̀ ní pé káwa náà ro ọ̀rọ̀ yìí dáadáa láàárín mi àti yín, wọ́n ṣoògùn owó ni. Ẹ̀yin lẹ bí wa omi ìdàgbà tó yìí o. Àmọ́ èmi náà ò ṣe ọmọ kékeré náà. Mo mọ gbogbo kí ní ìṣe bẹ̀rẹ̀, mo wà tọkọ àǹtí mi àtọkọ wọn fẹ́ra wọn náà. Everything kọ́ ìdílé lẹ́ẹ̀kan náà, boom, owó dẹ̀dẹ̀. Ṣé kò tó fura sí ni? Màámi, ibo ló ti ń ṣerú ẹ̀? Ó wá kọ́ dédé gbẹ̀ǹbẹ̀ yẹn. Ìyẹn ò tiẹ̀ tún wá tó ẹ mọ̀. Tí ẹ jọ màámi, tó bá yẹ pé sister mi àtọkọ ẹ̀ ò ṣoògùn owó lóòótọ́, báwo lèèyàn ṣe máa ní owó tí ò fi ní tọ́jú ìyá tó bí lọ́mọ àtàwọn àbúrò ẹ̀? Ògùn owó ló máa ní condition now. Ká ní pé wọn ò ṣògùn owó ni, kò ní sí kán máa tọ́jú wa.
Jẹ́ má sọ ohun tó ń sọ yìí, má dá àwọn èèyàn lóhùn.
Ṣé òótọ́ kọ́ ló sọ ni? Màámi, màámi, torí bí ẹ ṣe ti ń sọ yẹn, ó dà kẹfẹ́ máa dá òtún yẹn wò. Màámi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ tí jẹ́ kí n délé o. Wọ́n ṣògùn owó, wọn ò ṣògùn owó, it is none of my business because àtògùn owó wọn o àti nǹkan tó ṣe mi kú benefit ń bẹ̀. Ṣe rí yìí tó kàn yín, tó kàn èmi, tó kàn gbogbo agangan ló gbé mi wálé o. Màámi, wọ́n jẹ́ kó yé mi pé sister mi ti lọ ti ojúbọ ẹgbẹ́. Ẹ̀yin náà mọ̀ pé sister mi fẹ́ jáde fún political post.
Ẹ mo mọ̀.
Wọ́n wá jẹ́ kó yé mi pé àwọn ẹgbẹ́ yẹn dúró tì wọ́n lẹ́yìn gbágbágbá báyìí ni pé àǹtí mi máa wọlé. But nǹkan kan tí wọ́n fẹ́ òun ni pé kí sister mi fa ìyá ẹ̀ sílẹ̀ láti fi kó ba lè wọlé. Màámi, mo dẹ̀ ń gbọ́ pé sister mi wọ́n ti ready láti fà yín sílẹ̀. Èmi rẹ̀ ṣetán láti fojú sunkún yín, mo yẹ sáré wá bá yín pé nǹkan táwa máa ṣe sí.
Èmi?
Yes.
Wò ó, má dá àwọn èèyàn lóhùn. Àkọ́kọ́ náà, mo gbẹ̀rí Àjọkẹ́ mi jẹ. Ọmọ mi ó ṣe máa fi mí ṣe yìí pé torí pé ó ń dupò.
So pẹ̀lú nǹkan tí mo sọ sílẹ̀ yìí, kò sọ̀rọ̀ bí àbí?
Bọ́rọ̀ òṣèlú ṣe rí nìyẹn. Òṣèlú, òṣèlú. Ah, tó bá fẹ́ mọ bí ìyẹ́ ẹ̀ Bó ṣe lọ gbóyún ẹ̀ wá láti ìta fún bàbá tó bí ẹ lọ sínú òṣèlú, èèyàn á gbọ́ ìtàn oríṣiríṣi. Má dàrú lóhùn o, tó bá ti ń sọ má gbẹ̀rí ọmọ ìyá ẹ̀ jẹ́ ni o.
Kí n gbẹ̀rí ta ni jẹ́? Ṣáǹtì mi. Ẹni tó yẹ pé kò kàn kílẹ̀ ṣú láìla.
Ó fẹ́ Fèmí ṣe ọ̀rọ̀ ipò, Ọlọ́run ní jẹ́ kí n bímọ rú ẹ̀.
Ok, kò sí wàhálà. Ok. Kí ló wà létí mo lè jẹ?
Kò sóúnjẹ o. Mo mọ̀ pé mo ti sọ fún ẹ náà wípé dọ̀là kí n tó. Wo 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 wo, mo rántí ọbẹ̀ tẹ́gbọ̀n ẹ̀ gbé wá, ó wà ní kíṣìn, mo gbé sí kíṣìn bẹ́ẹ̀.
Kí lẹ rí ta ni sọ́kọ́ bọ́lá?
Àǹtí ẹ̀ ni ó ti wá bí tó gbọ́ bẹ̀ wá. Ẹ
Ok, kò sí wàhálà, ó ṣàwọn kitchen.
ẹ lọ bù ń bẹ̀, ó wà ní kíṣìn, kò bù ń bẹ̀ o. Bóyá kí n dẹ̀ wá bù fún ẹ o.
Mami! Mami!
Kí ló dé?
Ẹ wá wo nǹkan, mami máa bọ̀, ẹ wá wo nǹkan, ṣé máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá wo nǹkan, wo nǹkan, wo nǹkan.
Kí ló ṣẹlẹ̀?
Onú lé rí báyìí, ẹ wojú omi pú iná, ẹ wo bó ṣe dọ̀tí, kí ló ń ṣe yín? Ẹ kí ń clean ẹ̀ ni. Ẹ ń clean kí ni wọ́n gbólẹ̀. Ìwọ ń kọ́ kí ni iṣẹ́ ẹ tó lè gba ògbónú compound? Ó lè àbí kó jẹun kí tó lọ. Lọ wo ẹni tó wà ní géètì yẹn. Nà ẹ́ wọlé ń sìn wọ́n á rò pé èèyàn kì í tún lè ṣe kó dáa náà. Ẹ wo gbé ìgbà náà bó ṣe wà messed up. Kó dáa. Màámi.
Èmi ò kì í ṣe ìyá ẹ̀. Èmi ò kì í ṣe ìyá ọmọ ìranu. Gbogbo èròǹgbà ẹ lórí mi, Ọlọ́run ò ní mú ṣẹ fún ẹ. Kò lè fi ẹ̀mí, Ọlọ́run ò lè fẹ̀mí mi lé ẹ lọ́wọ́. Kí ló fẹ́ fẹ̀mí tèmi ṣe?
Màámi.
Ọlọ́run ló dẹ̀bi mi.
Kí ló ṣe? Kí ló mú ẹ tó ń dá sọ family wa?
Ìwọ ní kí àwọn wèrè Àjọkẹ́, àwọn wèrè tó kó lẹ́yìn kó má jẹ́ kémi wọlé.
Màámi, ẹ ní sùúrù.
Mi ò dá yín dúró.
Ó dá mi dúró, èyí tó ṣe yìí kọ́.
Just take it easy, please.
No, ṣọfẹ́ tí màmí lọ kúrò lọ́nà.
Kó wájú mi.
Màmí sọ fún ní kókó wájú àwọn.
Kúrò ní iwájú mi. Kó wájú mi ni mo sọ fún ẹ.
Kó wájú mi sọ fún ẹ.
Kó wájú mi.
Kó wájú mi sọ fún ẹ. Kó wájú mi
Kó wájú.
Ah, màámi,
sọ fún ẹ.
Ọgbà kan tó kú sómi.
màámi, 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 màámi.
Wọ́n mi lẹ́kọ̀ọ́ tẹ̀sí màmí.
Àjọkẹ́, kí ló fẹ́ ṣe?
Kí ló kí ṣe? Kí ló fẹ́ kí ṣe?
Kí ló fẹ́ ṣe? Àjọkẹ́, kí ló fẹ́ ṣe?
Ọ̀nà ọmọ mi.
Kí ló fẹ́ ṣe?
Màámi,
Kí ló fẹ́ ṣe?
Ọ̀nà ọmọ mi. Lẹ́yìn tó fi ìkan sínú oúnjẹ fún mi.
màámi, màámi, màámi.
Ó fi ìkan sínú oúnjẹ fún mi. Ó fẹ́ pa mí.
Ah,
Oúnjẹ tó gbé wá.
Tó wá rè, oúnjẹ òfò tó gbé wá rè.
Ó fẹ́ pa mí. Wọ́n ti sọ fún mi. Wọ́n ló fẹ́ pa mí.
màámi èmi, màámi èmi,
Ó fẹ́ fẹ̀mí ṣe nǹkan politics tá ẹ̀ ṣe. Irọ́ ló pa.
màámi,
Àbúrò ẹ̀ sọ bẹ́ẹ̀, mo nírọ́ ni. Ìgbó wá gbóúnjẹ wá bó ṣẹ̀ wá mọ̀ kó wá fi kàn sínú oúnjẹ fún mi. Ó fẹ́ pa mí.
ha, màámi, màámi, màámi,
Èmi ò lè kú. Mi ò lè kú. Èmi.
Kọ́lọ́run máa ṣọ́ wa ni,
màámi, ẹ wo màmá, màámi, ẹ wo ẹni
Ọjọ́ wà lẹ́.
kó máa ṣọ́ wa ni,
bó ṣe wà ṣe rí.
Tí wọ́n bá wọ́n
kọ́lọ́run máa ṣọ́ wa ni.
Màámi, màámi, màámi,
Abẹ́ ọmọ tàbí tí fẹ́ fún ni ní oúnjẹ
àmúdárọ̀ oúnjẹ tá a jẹ ẹ tí mo bù wá jọ ṣé bí wọ́n lọ ṣe ṣe màámi, kò sí ẹ̀kọ́ nu oúnjẹ yìí o, kò sí ẹ̀kọ́ nu oúnjẹ màámi o, mi ò lè pa yín o, ẹ̀yin lẹ́bí.
nítorí ipò ó máa ga gan ni. Kọ́lọ́run máa ṣọ́ wa ni, kọ́lọ́run máa ṣọ́ wa ni.
Ẹ kú jókòó. Ẹ gbà wọ́n wò rẹ̀. Kí lẹ̀ wá? Mo ní ta lẹ béèrè, kí ló ṣẹlẹ̀, kí lẹ̀ wá?
Ìyá Alátẹ.
Ìyá Alátẹ, èmi wọ́n tẹ̀lé wá, èmi mo mú wọn wá pé kí wọ́n wá bẹ̀ ọ́ ni tí ẹ kọ́kọ́ jókòó ná.
Mi ò jókòó.
Jókòó, ṣe bó tiẹ̀ rí wa, àbó rí wa ni.
Mi ò jókòó. Ìjókòó kí lẹ fẹ́ kí n jókòó? Torí pé ẹ̀rí mi ni. Tó bá yẹ pé mo ti kú ni ẹ̀ ní pé ìyá látẹ̀. Táwọn eléyìí bá ti pa mí, ó tẹ̀ sí kú lójú mi. Ẹni bá ní kú aṣíwájú mi kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ, kọ́ bọ́ta nù léyìí. Èèyàn játijàti ni wọ́n. Wọn kì í ṣe ẹni tí èèyàn kà kún ọmọ gidi ẹ̀yin.
Sì máa wá wò ó, àwọn ọmọ yìí wọ́n ní ọ̀rọ̀ òrí bí ọ̀sẹ̀ ròhun.
Wọ́n láwọn ògbóúnjẹ wá. Ṣé wọ́n láwọn ògbóúnjẹ wá? Wọ́n gbóúnjẹ wá nù ilé ìbí irú èní. Ó dijọ́ kejì oúnjẹ ń yọ ìdí. Mi ò ríru Ọlọ́run rí.
Sọ̀rọ̀ ọmọ yìí, ó fọmọ rẹ̀ búra o, ó fọkọ rẹ̀ búra pàápàá.
Ẹjọ́ ó fi gbogbo ẹ̀ búra. Wọ́n mọ ohun tó ń tọ́lá tó fi pa gbogbo ẹ̀rẹ́ nù ilé wọn. Ṣé báwọn ni? Àwọn eléyìí èèyàn játijàti ẹni bí ni wọ́n. Èmi ò ṣe yẹ o.
Ṣé tí wàá gbà mí gbọ́ mọ́ ni? Ṣe bó oúnjẹ tí gbogbo wa jẹ ń léjọ yẹn, òun náà la bù wá fún màámi.
Àbí díà, òun gan làwọn ọmọ mi kan jẹ.
Àǹtí mi, ẹ jẹ́ agbọ́ràn. Kẹjá kẹkẹjẹ ká gbọ́ràn. Ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yín tí ó dùn? No, like, what are you saying? Ẹ ń sọ pé ẹ̀yin kan ẹ ò fògùn sóúnjẹ màmí. Ẹ gbé oúnjẹ wa ló di ọjọ́ kìí lóúnjẹ bẹ̀rẹ̀ sí rà ló bẹ̀rẹ̀ sí ṣèdí. So tí màmí bá ti jẹ́ bó ṣe máa kú dànù ní àbí? Ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀. Kò tún yẹ òtún wá dùn mí o. Tẹ bá jí ọmọ gidi ni, á wá sí ilé yín níṣojú yín, àwọn workers ní tẹ̀ ń sọ wọn fọ́fẹ́ náà ìyá tó bí yín lọ́mọ. Ẹ lè lajú òṣì yẹn ń wò, ẹ lè sọ̀rọ̀ ṣọmọ gidi ni.
Máa gbá ìtẹ́.
Ẹ tó bẹ́ẹ̀ wo ó ti sọ respect nù, máa disrespect ẹ gidi gan.
Ṣé ìwọ ṣé wo olórí mi lórí ìjókòó ni? Kò fún lẹ́sì. Dákun torí Ọlọ́run, ìyá alájẹ. Ibi bàbá kan lọ bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún.
Àwọn tí mo bí náà dúró yìí, àwọn ọmọ olóríire, eléyìí ọmọ lásán, ọmọ langidi ni, ẹni bí èmi ò ń ṣe yẹ o, pè mí yẹ o.
Tó bá ṣe ẹ̀yìn ṣe mí náà.
Èmi ò rojọ́, ẹ̀yin méjèèjì ẹjọ́ mọ tẹ̀jìjọ́ ń ṣe nínú òrùlé yín ni. Ẹ mọ wọn ni, ẹ mọ bó ṣe ń pè wọ́n ni. Bí bá ń lọ àwọn ìyá olóògùn owó, ìyá wọn ló ń lọ yẹn. Wọ́n tún ní kẹ́ ẹ mú mi ìwà tẹ́ máa fi tún rọ́pò níbi òṣèlú yín. Ẹ lè mẹ́mi lọ o, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n torí àmọ̀ yìí tó tún mú dání tó tún fẹ́ wá dàlẹ̀. Nǹkan kan gbọ́dọ̀ ṣe kankan náà àwọn mi àtẹ̀mí náà o, nǹkan kan gbọ́dọ̀ ṣe wá. Ẹ sọ fún wọn. Má pè mí mọ́ mi ṣe yẹ ẹ. Ẹgbẹ́ mọ iye ọmọ tó ń bí. Yóò ṣe yẹ ẹ. I'm not your mother.
Ẹ ṣe sá.
Inú mi dùn pé ojú everybody náà sọ fún ẹsìn pé kó má wà bímọ. And please and please, mo bẹ̀ nítorí Ọlọ́run ni. Má ever wá síbí mọ́, má dé ibi mọ́. Ṣùgbọ́n torí pé mi ni mo fi owó mi gbá bẹ́ẹ̀ fún màmí. Má dẹ̀ gbóúnjẹ ọ̀ṣọ́ oúnjẹ wèrè oúnjẹ rí burúkú ẹ̀yẹn má gbà fún ọmọ.
Dodo, ṣé ìwọ ò tún ní jẹ́ ká sọ̀rọ̀?
Bàbá, mo bẹ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àtàrọ̀ mo ti dákẹ́, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ ẹyọ kan yìí, ẹ jọ̀ọ́. Ṣé tójú bá ń ṣe pin, èèyàn máa ń kọ́ bojú báyìí, ẹ́ ayọ̀ ìpín yẹn á fi hàn ojú ni. Thank you, sir. Ṣòro láti avoid trouble láàrin mi àti ẹ, mo bẹ̀ nítorí Ọlọ́run ni. Mo fẹ́ lẹ́dàá ẹ̀bẹ̀ ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀, mo fi bẹ̀. Má wá sínú ilé mọ́.
Ṣọlá kọ́ bọ̀ mí lójú.
Máa kọ́ rẹ̀ lójú.
Wọn bí ẹ̀dá.
Owó wo kò sí kò sí nǹkan kan tó máa ṣe.
Adekola, Bẹ́ẹ̀ talk to my wife like that. You don't talk. She's your sister and she's my wife. Don't talk to her.
Tani ẹ? Tani Tani màá fi ra yín sí.
ẹ bọ́ ta. Ẹ bọ́ ta.
Kọ́lọ́run máa ṣọ́ wa ni, kó máa ṣọ́ wa ni, kọ́lọ́run máa ṣọ́ wa ni. Abẹ́ ẹ̀rọ ọmọ tàbí tí fẹ́ fún ni ní wọ́n jẹ́ nítorí ipò ó máa ga gan ni. Kọ́lọ́run máa ṣọ́ wa ni, kọ́lọ́run máa ṣọ́ wa ni.
Ẹ má dà sí rárá, ẹ filẹ̀.
Bàbá ń bọ̀ wá báyìí.
Kógókógó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ ńlá gbóhùn akèrègbè. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Mo ti fi igi lugi, mo ti gbọ́ ohun tí igi ń sọ. Èmi ti fọ̀pẹ̀lọpẹ̀, wọ́n gbọ́ ohun tọ́pẹ̀ ń fọ̀ lóhùn. Toró jújojú lọ, imú jumú lọ, ẹnu jẹnu lọ, ara sì jára lọ pẹ̀lú. Ntẹ́mi rí bí wọ́n bá wò ó, ojú ọ̀hún ó sì fọ́ ọmọ lágbárí ráúráú. Ẹ̀yin arákùnrin, ọ̀fẹ́ dépò.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀fẹ́ dẹni tó wà lókè, ọ̀fẹ́ dẹni tí gbogbo òlú ọmọ pé sí. O ti gbégbá orókè. Wò mí wò, wọ́n jẹ́ ńláàgùn jìnnà. Sọ̀rọ̀ ni tí ọba gbénú ayé tá a wà yìí yóò sùn máyé dáadáa, ayé ọ̀wà yé sí i la. Onítọ̀hún ọmọ bíi táyé ń gbé, iye ọmọ irú iṣẹ́ táyé ń ṣe. Bàbá wa mọ irú iṣẹ́ táyé ń ṣe, ibi táyé ti ń ṣàṣì ọ̀hún tí wọ́n ti ń parí ètò yìí. Tó bá rí dájú tán, tó wá lọ rè tẹnu jò bí ìbọn, tó lọ rè ròyìn fẹ́ nìkan, ayé ó sì yé sí i la, ayé ní ọ̀pọ̀ onítọ̀hún. Ayé mọ́jẹ̀ ńlá gùn jìnnà, mọ́ wá àlàáfíà rẹ wá, mọ́ wá àlàáfíà rẹ.
Ọmọdé rẹ ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Tó àwòfín lọmọdé ń wo jíjí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrò ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwo nílé àwọ̀, àlà funfun gbòó kọ́lẹ̀lẹ́ yí àwọn yẹyẹ mi ẹ̀là. Ẹ̀jẹ̀ yìí náà ni.
Ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ ọ̀la wàhálà. Ó ti gbégbá orókè kò lè. Ẹ̀jẹ̀ yìí náà ni. Ṣọ́ọ̀lì rẹ̀ jẹ́ tútù.
Ẹ sà, irú ẹran wo ló ń jẹ́ ẹ̀jẹ̀ tútù sà?
Kọ̀tán. Ṣé ẹ ra wọn tẹ́ ń kó wọnú òṣèlú? Ọkùnrin bí obìnrin, ọkùnrin tí ọ̀láyà. Ṣé lè yóò lè peku dépò àyàn?
Ẹ wo bàbá, ẹ jọ, ọmọdé rẹ ọmọ ogun, ó ń pè é lẹ́fọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Gbogbo ọ̀nà tẹ bá mọ̀ láti jẹ́ kó dé ipò yìí, bàbá, máa appreciate ẹ, ẹ jọ.
Ẹ wo, jẹ́njẹ́ ọ̀sìn tó ọ̀bà mọ́. Ìwọ àtòbìnbìn tẹ́jọ́ ń dupò yìí, ẹ̀yin Adéwálé, ó ti dé yàyín. Àkèé ṣe yàyín lójókòó sí inú yàrá ńlá lọ́hùn, ibẹ̀ mú mú lọ. Ní rábàbà bàbá yìí ní bẹ̀bẹ̀ níwájú àwọn ọ̀rúnmọlẹ̀, ó ti kó garawa epo wá, ó ti rẹṣin, ó ti rárá kún mi. Bẹ́ẹ̀ ni ó sì ti fún mi lówó pẹ̀lú. Ìyá rẹ̀ lọ́yọ̀, ìyá rẹ̀ ni ó lò. Kí wọ́n lọ rè wẹ́jẹ̀ tútù ẹ̀jẹ̀ ọmọdé wa lọ ń ṣe tikọ̀ tikọ̀. Ṣé ọmọ pẹ́ ní yàrá lògùn gbẹ̀?
Ẹ sà, èmi ò mọ̀ pé irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn lẹ sọ. Èmi rò pé bóyá pé ẹ máa gba ewúrẹ́ ni àbí adìyẹ sà.
Ọ̀ṣẹ́ mọ́ ara kún mi, ọ̀ṣẹ́ mọ́ rẹ̀ díẹ̀. Ọ̀bára tòlótòló ni torí pé ọmọ fẹ́ jẹ tọ́kì.
Bàbá, ẹ má wọrí, ṣe bẹ́ẹ̀ jẹ́.
Ẹ̀jẹ̀ ní tútù ni o.
Ẹ àwa máa wá ẹ̀jẹ̀ jáde.
Ó ti tán.
Ọkàn balẹ̀. Kí ló ṣe?
Mo jẹ́rìí rẹ̀.
Kọ́lọ́run máa ṣọ́ wa ni, kó máa ṣọ́ wa ni, kọ́lọ́run máa ṣọ́ wa ni. Ọlọ́run kì í ṣeré, ènìyàn ní kẹjá máa ń bẹ̀ ọ́.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Wáyé tó dá mi dúró sí ìbáyìí látẹ̀ẹ̀kan náà, ẹ tí wàá kọ àtọkọ ẹ bá ti ń ṣe gbogbo ẹ̀, ẹ ṣáà tètè dá wa lóhùn kẹ́ jẹ́ ká mọ bó nǹkan tó ń lọ.
Ah ah. Bọ́ mo ti sọ fún ẹ rí náà, ṣé nínú ilé? Kò sí nǹkan tó jọ yẹn o. Èmi àtọkọ mi ti pinnu pé ó di alẹ́ ọjọ́ wedding kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣẹlẹ̀ láàárín wa.
Suzanne, ah, mi believe o, ọjọ́ wedding.
Yes now.
So o mean pé ẹ ṣe anything látọjọ́ ẹ̀?
Kò ṣẹlẹ̀ rí.
Mi believe ẹ.
Irú nǹkan tó like nìyẹn. Ó ní pé ó di alẹ́ ọjọ́ wedding wa ká tó jọ ní nǹkan papọ̀. Èmi náà dẹ̀ agree pẹ̀lú ẹ̀, àbí ṣe bí ìwé mímọ́ náà fara mọ́. And it's good, we are fine.
O dẹ̀ sure pé bọ́bọ́ yẹn ò kí ń ṣòkòbò?
Ah ah. Níbo? Kí ló ń sọ? Hello, baby. Wo ọ̀rọ̀ wa mo ṣe ń sọ fún. Ń gbọ́, ọ̀rẹ́ mi lòun ò believe wípé mi àti ẹ decide pé àníjọ ṣe nǹkan kan pọ̀ until alẹ́ ọjọ́ wedding wa.
Ah, kí ló lè láti ìgbàgbọ́ mẹ́? Anyways, decision tiwa nìyẹn. Hmm? No sex until marriage. So. Anyways, let me
Àgbàyà.
All right.
Akíni.
Èmi ṣáà mọ̀ pé òun parọ́ fún mi ní ṣáwó. Mi ì believe ọ̀rọ̀ tó sọ látẹ̀kan yẹn o. So mi pé bọ̀bọ̀ yẹn ò kí ń ṣòkòbò ṣá.
Ẹni tí ò bá ti gbà yàn gbọ́ kò lè gbọ́ lọ́n gbọ́. Ẹ dúró, ṣé àwa náà kọ́ la sọ di nǹkan mi? Ṣé bó ṣe yẹ kó wà náà nìyẹn? Gbogbo ìwé mímọ́ tó wà láyé ló fara mọ́ ipe kọkùnrin àtobìnrin kó má jọ láṣepọ̀ títí di ọjọ́ ìgbéyàwó wọn. So kí ni nǹkan tó wá ṣe tó jẹ́ bàbàrà? Nígbà tẹ́mi bá rí ọkùnrin tó lè bẹ́ mi ṣe bẹ́ẹ̀, ah, mo wà okay pẹ̀lú, and we are good, we are happy.
Anyway, kò sí problem. Wo ọ̀rẹ́ mi, kò sí wàhálà, ìwọ àtọkọ ẹ padà wọlé. Èmi ń jọ ń tèmi o.
Àràgbé láyé. Àràgbé láyé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń yọ, ṣe bẹ́ẹ̀ ń bí wọn wá ṣírí wọn. Tá bá ń rìn, tá bá ń rìn, ẹ dákun ká máa wọlé rí o. Tá bá ń sùn, tá bá ń sùn, kádìjú Trust nobody, ènìyàn ọmọ ṣe ni, ọmọ ṣe ni, ṣe bẹ́ẹ̀ mi wọ́n wá ṣeré ni. Àràgbé láyé ni wọ́n sọ, kárò ká tó sọ. Kárò ká tó sọ, kárò ká tó sọ. Ṣe bẹ́ẹ̀ mi wọ́n wá ṣírí wọn.
Èmi Sádékọ́lá, èmi lọmọdé ìfàbùkù tó tó báyìí kàn. Ọmọdé máa wọ mí lẹ̀ gan ni o. Ah, màá jẹ́ k'Adékọ́lá gbà. Ohun tí ẹ̀gbọ́n fi ju àbúrò lọ, màá fi hàn án. Adékọ́lá wàá gbà.
Àràgbé láyé ni wọ́n sọ, kárò ká tó sọ. Kárò ká tó sọ, kárò ká tó sọ.
Nílé ah, rẹ̀ mi járe, kí ló ṣẹlẹ̀ fẹ́ pa mí ní látàárọ̀?
Èwo ni ṣé mo fẹ́ pa ẹ́?
Ah, fún mi lẹ̀ jàre.
Obìnrin ni ẹ o.
Ah, kí ni?
Tó bá jẹ́ pé bàtí.
Irọ́ náà dẹ̀ ní, irọ́ ni gbogbo nǹkan tó ń pa fún mi.
Irọ́ ni kiri.
Ah, kí ló ṣẹlẹ̀? Màmá sọ pé òun ní time, òun ní time fún mi.
Ká ní pé mi ò.
Ó mọ àwọn ohun tó ń rí.
Àwọn tí mo rí. Ká ní mo sọ pé mo ráyè ìsìn wa máa bẹ̀rẹ̀.
Ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Ẹ ò ráyè, ráyè, mo ráyè fún ẹ̀sìn. Mo sọ pé ó tún sálọ. Látàárọ̀, ìgbà mélòó látàárọ̀, ìgbà kan.
Mo fún mi lẹ̀.
Ṣọlọ. Ah, ṣé ẹ tí mo sọ sí? So by the time tó bá kún bẹ́ẹ̀ wà lẹ́yìn tàwọn kìnìún out. Ẹ bí èmi náà mi láìkí ṣe.
Àti tí wọ́n sọ, àtẹ̀yí tóun sọ, àtẹ̀yí tẹjọ́ ń sọ fúnra yín kò jọ ní dà fún gbogbo yín papọ̀.
Wọ́n dáhùn sọ nílé o simple. Sórí ẹ ọmọ yìí actress ni ẹ ó kún fún ìpè bí mo lè mo jọ ọ̀kan nínú fíìmù tán lè tí mo lè bá wọn act. Mo lè fi pé well, at my own leisure time ẹ mo lè go into act.
Kò ní dà fún acting yín. Àti acting ìwọ, àti producer yín, director yín, àtẹni tó kówó lẹ̀ fún yín láti ṣe, kò jọ ní dà fún gbogbo yín papọ̀. Ìwọ, àṣé lóòótọ́ ni. Wọ́n sọ fún mi bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀ lóòótọ́. Ìwọ máa sọ fún mi pé wọ́n kan kinní kan, ìwọ ò lè ṣe nǹkan kan until tó bá di alẹ́ ọjọ́ wedding wa. Meanwhile, òun rún àwọn ọmọ ọlọ́mọ ní ìrúkúrún, òun gún wọn nígùnkígùn ìwọ.
Mo gbẹ́nu rádaràdà ẹ lọ, kí ló ṣẹlẹ̀? Èwo ni túmọ̀? Ta ló ní pẹ́pẹ́yẹ? Kí ló ṣẹlẹ̀? Ìwọ náà dẹ̀ sọ kí ni wèrè gan-an?
Ọ̀rọ̀ tó ń sọ pé kọ́mọ ìdágẹ́ ṣùgbọ́n tó mo jẹ́ ni.
Àǹtí mi, ẹni sùn, ẹni sùn, ẹ jẹ́ kí n bá wí.
Pẹ́pẹ́yẹ, kí ló ṣe?
Kí ni wèrè gan-an?
Idiot mà ni ó máa gọ̀gọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ tó rí bí ẹran orí ráìsì ó ń sọ̀rọ̀.
Pẹ̀lẹ́, báwo ni wọ́n jọ, báwo ló ṣe rí?
Idiot girl bó ṣe rí.
Báwo ni ìwọ ṣe rí?
No, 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 àǹtí mi, ẹ mọ̀ ẹ mọ̀.
Tí ó ta ló sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀? Àbá àbá yìí àbẹ.
Àǹtí mi, ẹ fi sílẹ̀.
Ẹ mama ẹ mama mama ẹ mama ma ẹ ma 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 ẹ ẹ ẹ mama ẹ ọ mama pààyàn.
Àbúfẹ́ kí ìfẹ́ yín méjèèjì náà àbúfẹ́ kí ìfẹ́ yín méjèèjì.
Oníranù aṣẹ́wó. Aṣẹ́wó olè. Olè aṣẹ́wó. Ọjọ́ kan. Àǹtí mi, ẹ má stress ara yín. Ṣé bí mo sọ fún yín? Mo sọ fún yín kẹ́ má fẹ́ wọn ilẹ̀ gbọ́. Ìgbà tó ti ṣojú yọyọyọ òṣì báyìí.
Ẹ̀ẹ́ òun díbọ́ fèmí. Àbúrí ẹ̀ dàrú ni.
Ṣé mi ò sọ fún yín?
Ó ní pé Kọ́lá. Kí ni?
Àǹtí mi, àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀?
Eléyìí ò wá ti o. Eléyìí serious, eléyìí máa ń gbó bí ajá.
Kọ́lá.
Mo rí ìmọ̀lá gègé.
Kọ́lá. Ọmọ yẹn dà.
Ó ti fi nǹkan sọ́kọ̀ àǹtí mi lára olórí burúkú ọmọ aṣẹ́wó. Bọ̀dá Kọ́lá.
Kọ́lá.
Bọ̀dá Kọ́lá jẹ́ kókó.
Kọ́lá. Kọ́lá.
Bọ̀dá Kọ́lá. Bọ̀dá Kọ́lá.
Kọ́lá. Kọ́lá.
Bọ̀dá Kọ́lá.
Kọ́lá. Ṣé o ti rí báyìí? Ṣé o ti rí? Kọ́lá.
Àǹtí mi, kí la máa ṣe báyìí?
Hello, hello, Uncle Jídé. Ẹ pẹ̀lẹ́. Ẹ mo ti gbọ́, ẹ wo, ẹ wo, ẹ wo, wàhálà ti wà o. Kọ́lá ni o, mi mọ nǹkan tó ṣe. Ìgbà tí mo délé ẹ̀ ń sìn, mo wá bóbìnrin lọ́dọ̀ ẹ̀. Ẹ mọ̀, èmi kò tiẹ̀ ń bínú pé kí n bàjá. Mo ń bínú, mo mi wá bínú mọ́ ń sìn. Ibi tí mi ò ti wá bínú mọ́, òun wá ń gbó. Ó ti yé yín. Ẹ ó mi ò understand, kò yé mi, mo kàn mọ́ kó ṣáà ń gbó, ó ń gbó, ó ń gbó bí ajá wúwúwúwú. Mi ò, ẹ wo ibo lẹ́yìn wà. Ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, mi mọ èèyàn tí mo lè pè.
Bọ̀dá Kọ́lá. Take it easy now. Bọ̀dá Kọ́lá. Eléyìí ti wá báyìí.
Uncle Jídé. Ẹ gbà mí o.
Mọ́kànlá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Jídé, ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Ẹ má worry, ẹ má worry, pàdé mi.
Ó ti set, ó ti set, ó ti set, ó ti set.
Wọ́n ló ti set, wọ́n ló ti set.
Ah, Suna. Bàbá àrígbà kan nílé.
Ìgbà tẹ̀ ń sọ yìí bí ọṣẹ wà nù ẹ̀.
Nǹkan wà nù ẹ̀, nǹkan dúdú.
Bó kí ni gbogbo pálapàla yìí? Ìgbà ọṣẹ dúdú nínú ilé yìí. Ẹ̀gbọ́n náà, Ṣadé Kọ́lá wà diabolical ni. Bó kò jọyàn tó ń ṣògùn lójú mi. Ọṣẹ dúdú nínú ilé yìí. So ṣé ta bá fẹ́ra sílé tán náà, ṣé bóyá máa ṣe káàkiri ni? Kò tí ẹ̀ kan èmi, ó bá fi ṣògùn, bá máa fi ṣògùn. By the time tí bá máa fi gbélé dé, máa fọ yàkàyàkà máa lọ jù sí gbòòní. Kí ni gbogbo nọ́sẹ̀nsì yìí? Èmi ti junu, mo ti fọ́ dànù.
Ó fọkẹ̀.
Mo ti fọ́.
Ó fọ́ pàkẹ́.
Mo ti dànù tipẹ́. Mi ti dànù.
Solution sí nǹkan tó ṣe nìyẹn.
Òjò tó rọ̀, Afẹ́fẹ́ tó fẹ́ tó fa ewé mọ̀yá ẹ ṣáà ti mọ̀.
Solution ló ti fọ́ yẹn. Kọ́lá.
Ní mo la fẹ́fẹ́ ti fẹ́.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Adé èmi ni, èmi Jídé, ọ̀rẹ́ àbúrò yín. Ẹ Kọ́lá, Kọ́lá ọ̀rẹ́ Kọ́lá, ọ̀rẹ́ Adékọ́lá ẹ Jídé. Ẹ káàkúpa yẹn, èmi náà níbẹ̀ ni.
Jídé ọ̀rẹ́ Adékọ́lá àbúrò mi. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ló dé?
Ẹ Kọ́lá ni.
Ìtumọ̀.
Kọ́lá ti kú o.
Ẹ́ ta ló kú?
Àǹtí Kọ́lá ti kú o.
Hello, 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 hello. Adékọ́lá wo ló kú? Àbúrò mi. Ah, ah, mo dáràn. Ah, Adékọ́lá àbúrò mi ti kú.
Òjò tó rọ̀,
Mo dáràn, mo jẹ gbèsè.
Afẹ́fẹ́ tó fẹ́ tó fa ewé mọ̀yá ẹ ṣáà ti mọ̀.
Mami, àwọn ọmọ ṣèpàdé lè wá.
Kò yé mi tó wọ́n di jù náà.
Ní mo la fẹ́fẹ́ ti fẹ́.
Ẹ bá mi gbé.
Ọlọ́run kì í ṣe mí, ènìyàn ní kẹjá máa ń bẹ̀ ọ́. Ká máa wò gbẹ̀yìn ọ́.
Ọlọ́run.
Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ náà ń bẹ ọ́.
Má jẹ́ rí wàhálà, dààmú kéré tó mi má jẹ́ wọlé tán.
Ẹ̀yin èèyàn ẹgbọ́n ta lè yàn nínú ayé o. Ta la ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀ ẹ wí fún wa. Àfi kọ́lọ́run kò ní ọmọ rẹ̀ ayé ń sáré ohun tí yóò sọnù lọ́wọ́ wọn ni.
Ah, màámi ló ń pè. Hello, màámi.
O ò ní ronú lójútì, owó bí ò ṣe bẹ́ẹ̀, ó pa ọmọ ìyá ẹ̀. Ayé máa lè, ayé máa níkà o, kí wọ́n náà má kú mọ́ o, kò jí sílé ayé.
Òótọ́ ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò fẹ́ kún, èmi ò fẹ́ kún o. Ẹ sí mi ẹ̀dọ̀. Ẹ gbogbo èyí tẹ̀ ń sùn yìí kò tó ìtawà náà ti sùn o. Ẹ ti gbọ́, ẹ mú mọ́ra, yóò dáa fún yín. Àná mi yóò dáa fún ọ. Àkúkú ní fúrú ẹ̀ gbà. Ọ̀kárí.
Ẹ bàbá, nǹkan tí mò ń ṣàlàyé gangan ni pé bẹ́ẹ̀ ṣe máa bá màmí sọ̀rọ̀ tó máa kó bọ́ wá sọ́dọ̀ wa náà.
Ìyá ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé kó wá sílé ọ̀dọ̀ yín.
Ẹ kó má lè máa ronú bí iná ni.
Bó o wá ní àmójútó rẹ̀ báyìí?
Bàbá, torí àmójútó ẹ náà ni nǹkan tí mò ń sọ.
Ọ wá gbọ́ sọ̀rí, kì í ṣe pé ń tọ́ sọ pé kò dáa, àmọ́ sọmọ yìí pé èmi náà kì í ṣe gbogbo ìgbà ní màá wá yọjú sí i. Dákun, mo wá fi Ọlọ́run ọba mi bẹ̀ ọ́, bá sọ fún ìyàwó rẹ̀ àtòun àti ìyá rẹ̀ kí wọ́n má ronú o. Tó ti lọ ti lọ.
Sùúrù ló kù o. Sọ pé ìwọ lọkùnrin. Ẹ dákun, bó ní ọmọ yìí wà náà?
Ó sọ pé òun fẹ́ mi mọ̀ òun náà kí àwọn ọ̀rẹ́ kan lẹ́nkan.
Kó má lọ dá jókòó síbi kan, kó má máa ronú. Iná máa jó mi o. Kí la a ti gbọ́?
Dékọ́lá. Dékọ́lá.
Àmọ́ Dékọ́lá ọba ń sọ báyìí, kò bá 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 ń sọ báyìí.
Hello.
Ẹ kú ọ̀rọ̀ yẹn màmá. Ẹ kọ́ ẹ kú ọ̀rọ̀ yẹn. Àǹtí. Ẹ kú ọ̀rọ̀ yẹn.
Àwọn òwò lélẹ̀?
Ọ̀rẹ́ Kọ́lá ni wọ́n. Mo ti rojú. I've seen you before.
Yes, bro.
Mo mẹ́ni.
Ẹ rí bá Dékọ́lá ṣe ṣe mí báyìí.
Àwa ló dùn jù ó dùn wá jù yín lọ. Ìyẹn gan ló gbé wá bíbá ẹ̀ sìn láti wá sọ fún yín pé a máa rókọ rẹ̀ wá ní.
Òkú wo?
Dékọ́lá ọ̀rẹ́ wa ni.
Dékọ́lá àtọmọ tèmi lẹ́ẹ̀rọ kù rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wá, èmi ọbẹ̀ yín sẹ́ o. Wọ́n mà láwọn ò rókù mà ní.
Ẹ má roko ọmọ mi o, ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀?
A máa ró ni màmá. A máa ró ni màmá. Ẹdú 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 ẹdú.
Àti ẹ̀yin náà bá dá sí i.
A máa ró lè ní o.
Màámi, ẹ jẹ́ kó ro, ẹ jẹ́ kó ròkú ẹ̀.
Kí wọ́n ró.
Mo ní kó bá rọ́pò ọmọ mi.
Ẹ má dìde, ẹ má dìde.
Ṣé fẹ́ kó bá mi ní? Ẹ fẹ́ kí n tún fojú sunkún ọmọ ni? Àbí báwo ló ṣe máa rọ́pò ẹ̀ tí ò ní kú ẹ̀ tí ò ní ta bá ẹ?
Mo ní ẹ bóde.
You heard what she said.
Ẹ bóde, ẹ bóde, ẹ bóde, ẹ bóde. Ẹ kọ́ sunkún.
Sọ wípé get out, get out, ọ̀rọ̀ tí wọ́n sọ sọ̀rọ̀. Get out. Ọ̀rọ̀ tó sọ kì í sọ̀rọ̀.
Wọ́n fẹ́ o.
Honey, I am highly disappointed. How can you do that? Mami ní àní rókù, ìwọ náà ṣẹnu belebele pé kọ́ wọ́n máa rókù ni.
Ṣé ẹ̀gbọ́n kan tí màámi sọ ni? Tọ́ ní pé tọ́ bá rògbò àbúrò mi pé ṣe ló máa affect mi, ṣé mi ni mo pa ni?
Whatever tí màmí bá sọ, àwọn náà sọ bẹ́ẹ̀. Tọ́ba dẹ̀ ńgbà tó sọ bẹ́ẹ̀ pé ẹ ṣé kíní ẹ̀ ò ní yọ ẹ́ lẹ̀, wọ́n dẹ̀ tún sọ pé ká má rókù, ìwọ dẹ̀ sọ pé kọ́ rókù.
Mama tí ẹ̀ dá lóhùn bí ìyá rẹ̀ bá tẹ̀ sọ pé sẹ́kọ̀ nìkan ṣé dodo ṣé gbòòkú ní ìṣiṣẹ́ kọ̀ọ̀kan.
Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ náà
wọn fẹ́ o, wọn fẹ́ o.
Ẹ̀yin èèyàn ẹ̀gbọ́n ta lè yàn nínú ayé o. Ta la ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀ ẹ wí fún wa. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún, wọ́n á gbọ̀hún, wọ́n á tún gbà bí sí ni àfikún lọ́rùn kò ní ọmọ rẹ̀.
Dúró bẹ́ẹ̀ o, ìfẹ́ àbá yín lè ní bẹ́ẹ̀ ìwà lè ní ẹ ti sórí ibú náà. Kí lè wá ṣe ibà yìí?
Aṣọ lè bàbá.
Aṣọ lè. Kí lè wá ṣe ibà yìí? Ibi iṣẹ́ lè fowópamọ́ ni. Ẹ ṣe lè burú. Tí ti bá yín, ẹ lè wá ń wú apálápá.
Ó tù.
Ẹsẹ̀ lẹ́sẹ̀. Ẹgbẹ́ olórí. Ẹkúnlẹ̀. Ẹkúnlẹ̀.
Ká máa wò gbẹ̀yìn o. Ká gbé láyé ní sọ. Ká máa wò gbẹ̀yìn o. Ká tó sọ. Ẹ jẹ́ ká gbé wò dáadáa. Ó máa jí o. Ohun tó ń bẹ ní.
A kì í ṣọlẹ̀. Mo sọ fáwọn ọlọ́dẹ tó mú wa náà pé a kì í ṣọlẹ̀. And I have my reason for that. Adékọ́lá ló wá bá wa fúnra rẹ̀. Ọmọ ẹgbẹ́ òkùnkùn làwa. Yahoo làwa ń ṣe. Yahoo plus indeed. Adékọ́lá ló wá bá wa fúnra rẹ̀. Ó lẹ́gbọ́n òun lówó gan. Pé bó dẹ̀ ṣe ń lówó yẹn, ó intimidate òun débi wípé màmá òun wá nífẹ̀ẹ́ ju òun lọ. Pé òun náà wá gbogbo ọ̀nà láti tẹ́ndé láti make sure pé òun náà lówó. Wá ní báwo la ṣe máa ètò kóun náà lówó. Àwa ní kò lè. Ó ní láti join wa. Ó dẹ̀ accept láti join wa. That is why tí nǹkan tó ń ṣẹlẹ̀ sí fi ń ṣẹlẹ̀, tó bá fẹ́ obìnrin, at least in every 6 months, obìnrin gbọ́dọ̀ kù mọ́ lórí tí tó fi máa dórí méje. Ọmọ tó wá fẹ́ last tó fa gbogbo nǹkan tá à ń ṣe yìí, orí ọmọ yóò gbà bọ̀dẹ̀. Ìgbà tó rí ọmọ yóò gbà bọ̀dẹ̀ ló fi wá ń gbó bí ajá. Ètùtù tó wá yẹ ká ṣe fún àríṣe fún ní tàmí ẹ̀. Àdàbí ọgbọ́n a lọ bá àwọn ẹbí ẹ̀ pé a máa rókù ẹni láti achieve aim títí wa. But our family, no, we are not part of the family. Pé kò jọ a lè ṣe tán fi lọ sí.
Ìgbà tó wá lọ sí, táwọn ò bá ṣe nǹkan tó yẹ ká ṣe, ó máa fà kúfà. And the only thing táwa lè ṣe kó má fà kúfà fáwa ní ká lọ síbi sàárẹ̀ ká dẹ̀ ibi tá a ti ń attempt láti wọ̀n làwọn ọlọ́dẹ ti mú wa. Mo dẹ̀ sọ fún wa lọ́jọ́ yẹn pé a kì í ṣolè o, and I have my reason láti máa sọ fún yín pé a kì í ṣolè tí tọ́rọ̀ máa fi débi báyìí sá.
So pẹ̀lú gbogbo ohun tó ń sọ ń sìn, mo ń try láti sọ fún mi pé ẹ kì í ṣe olè.
Ó yẹ jẹ́ nìyẹn.
By the time tọ́wọ́ yẹn bá máa tẹ̀ ẹni tó ń rán yín kẹ́ lọ máa jí òkú olóòkú, wàá jẹ́wọ́. Àti wípé ibi táwọn yòókù ẹ wà, wàá wá wọn jáde.
Ọ́fíìsà kì í ṣolè.
Ẹ ń ṣolè.
À ń ṣolè.
Ẹ ń ṣolè.
A kì í ṣolè.
I know what to do.
Ẹ̀yin èèyàn ẹ̀gbọ́n ta lè yàn nínú ayé o. Ta la ní ta lè fọkàn tán bí ẹni ọjà rẹ̀ ẹ wí fún wa. Tó bá ní kò gbà bí wọ́n ti gbọ̀hún, wọ́n á gbọ̀hún, wọ́n á tún gbà bí. Sí ni àfikọ́ lọ́run kò ní ọmọ rẹ̀. Ayé ń sáré ohun tí yóò sọnù lọ́wọ́ wọn ni. Ìgbẹ̀yìn rẹ̀ ọ́.
Orí èèyàn tí a bá lọ́wọ́ ẹ̀ ńgbà tí ààrẹ sì ń gbà yẹn, kí ló fẹ́ fi ṣe?
Kárò ká tó sọ.
Ìwọ àtàwọn wo lẹ́jọ́ ń ṣiṣẹ́ láàbì?
Kárò ká tó sọ.
Ooo, ó fẹ́ jẹ́wọ́ àbí?
Ó dàsẹ́ kílẹ̀ wé inú ayé máa ń jọ.
By the time tí n bá fi máa ṣetán pẹ̀lú ẹ̀, wàá wúrẹ́ nínú mirror, wàá bú sẹ́kún. Yeah. Àwọn tí wọn ò mọ̀ ẹ́ rí, wọn á bẹ̀ káànú. Ó kàn dùn mí wípé ìwọ nìkan ló máa dáyà ẹ̀ jẹ.
Wọ́n rán mi ni o.
Wọ́n rẹ̀ ẹ́. Àwọn ò ná rẹ̀.
Adétọ́lá, Adétọ́lá, Adétọ́lá. Ẹ̀mí ló mo pè ọ́.
Ẹ̀mẹ́ta ni sà.
Ẹ̀mẹ́ta. Wo ọ̀rọ̀ tí mo fẹ́ bí ọ yìí, mo fẹ́ ọ jẹ́wọ́ kó sòótọ́ ọ̀rọ̀ ni o, torí inú mi dùn pé ìyá rẹ̀ ń bẹ lórí ìjókòó. Bọ́ ọ bá jẹ́wọ́ kó ṣe hó ni o lè tí ń jó tọ̀rọ̀. Láì ṣe bẹ́ẹ̀, wo ẹ mọ̀ mí o, lákàyé ọ̀sìn mọ́lọ̀ lómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ láṣọ lẹ́fìmọ̀ kí mọ̀ bọ́ra yóò dá sọ̀rọ̀ yìí. Ọgbọ́ ẹni ọba wa purọ́ yóò fẹ̀jẹ̀ rẹ̀ yìí lẹ́lẹ̀ ni. Ọgbà bọ̀ dáhùn. Oúnjẹ tẹ̀gbọ́n rẹ̀ gbé wá ń jò ní tá ń bo oògùn sí.
Ṣẹ́rí, oúnjẹ yẹn, lọ́jọ́ yẹn ní ìgbà tí sista mi gbé oúnjẹ yẹn wá lọ́jọ́ yẹn, lóòótọ́ mo ti kúrò nílé o, but bí ṣe rí wọn tí wọ́n ṣe ń bọ̀, mo pàdé wọn bá wọn rí mi. So mo délé, mo dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ fún màmí pé àwọn gbé oúnjẹ wá fún wọn. So mo kàn sáré rò pọ̀ ni pé èmi àti bọ̀dá mi Dékọ́lá dẹ̀ ti ń plan fún wọn tẹ́lẹ̀ náà. Àwa gangan la fi nǹkan sínú ọbẹ̀ yẹn. Àwa gangan la.
Ẹ fi nǹkan sínú rẹ̀ àbẹ́ ẹ̀fọ́ ògùn nínú rẹ̀?
Bọ̀dá mi Adékọ́lá ni ọkọ ń ṣe.
Ni.
Lẹ́sẹ̀ kéde.
Bọ̀dá mi ló fògùn sínú ẹ̀, òun ṣe mí.
Ṣé pé ilẹ̀ fògùn sínú oúnjẹ tẹ́gbọ̀n yín gbé wá sínú ilé?
Sọ̀rọ̀ ayé àbọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ ayé àbọ̀rọ̀ ayé.
Ṣé ohun tó kò yé mi, ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ lẹ fi oògùn sínú oúnjẹ tí ẹ̀gbọ́n yín gbé wá.
Ẹ ọ̀dà ẹ àgbà, kí wá lè ròyìn gan-an ní pàtó tẹ́ ẹ fi ṣerú tẹ́ ẹ ṣeun?
Ẹ wo, gbogbo nǹkan tí a ṣe yẹn, màámi gangan ló fà á.
Lọ́nà wo?
Lọ́nà wo mo fi fà?
Ṣẹ́rí, láti kékeré ni màámi ti máa ń fi ìfẹ́ hàn sí àǹtí mi ju èmi àti bọ̀dá mi lọ. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú èmi àti bọ̀dá mi báyìí, màámi máa kàrámù ẹ̀ tó máa kàrámù ẹ̀ gidi ni. Pọ̀ ẹ jẹ́ kó di nǹkan tó bá ní ṣe pẹ̀lú Adétọ́lá Àbádékọ́lá, màámi máa sọ pé pẹ́pẹ́sẹ́ pé ọkùnrin ni wá, pé ká lọ hustle fúnra wa, ká lọ fend fúnra wa. Ẹ máa sọ pé torí àǹtí mi jóbìnrin, ẹ fẹ́ kọ́ ṣèrànù, ẹ fẹ́ kọ́ ṣèrànù. Ẹ ń consider pàwọ́ àtàjọ ọkùnrin nǹkan táwa náà bá bẹ̀rẹ̀ sí ń lọ yọmọ burúkú tá a bá ń jalè nǹkan. So gbàtà wà rò pé tá a bá ń continue báyìí lọ, màámi tiẹ̀ lè máa wọ́n lè máa mọ̀ pa exist mọ́ láṣọ wà rò pé kí bọ̀dá mi gangan lọ bring up idea yẹn náà pé ká kúkú plan, pé tá a bá ti plan fún sister mi, pé tá a bá ti bá tí wọ́n jẹ́ lọ́dọ̀ mọ́ mi, pé wọ́n máa lè like wa, wọ́n dẹ̀ máa lè hate àǹtí mi.
Ẹ gbà mí. Ọlọ́run, ọmọ yìí ti báyé jẹ́, wọ́n ti wọlé ọlá lulẹ̀. Mi ò fẹ́ràn ọmọ kan jù kọ́ lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìfẹ́ kan náà mo ní sí wọn. Ọwọ́ tí mo fi mọ́bìnrin yàtọ̀ sọ́wọ́ tí máa fi mọ́kùnrin. Nígbà tí ó sì bàbá yín láyé tó jèmi náà ni mò ń ṣubú tí mò ń dìde lórí yín. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ yọ ọmọ kọ́ mọ́. Obìnrin lẹ̀gbọ́n yín, òun làkọ́ bí.
Kí wàá ní pọ̀ lẹ́kún? Ìwọ ló fà á lóòótọ́, ìwọ ló fà á. Gbogbo àwọn abiyamọ irú eléyìí ọkọ wọn lọ́gbọ́n, àwọn bíi tiẹ̀ yìí tí wọ́n bímọ, tí wọ́n máa fi kan kẹ́kan, tí wọ́n fẹ́ràn kan jù kan lọ. Bàbá tiẹ̀ wá lórí bẹ́ẹ̀ lóòótọ́, bàbá fẹ́ràn kan jù kan lọ, àní jẹ́ káwọn tó kú ọmọ ihun tí ń fà gan-an rèé o. Ọmọ wípé inú níbí ní ọkọ̀ àìmọ̀ wá wù òun lọ́rọ̀ yìí o.
Ẹ wo dádì, ìyà ti jẹ mí jù lórí ọ̀rọ̀ yìí. Màámi ò wá fẹ́ rí mi. Orúkọ oríṣiríṣi ni wọ́n ń pè mí, wọ́n pè mí lólóògùn. Mo ṣáà ń tọ́jú wọn díẹ̀díẹ̀ bàgbára mi ṣe mọ́. Ẹ̀rọ tíjọ́ tí màámi lé mi àtọkọ mi jáde tó fẹ́ rí mi. Ah, Adékọ́lá ò ṣẹ̀ mí.
Ẹ wò ó Àjọkẹ́, ọ ṣe sùúrù ni. Má ro lọ bí tó ń ro lọ́hùn, má ro lọ bẹ̀ rárá rárá rárá. Àbúrò rẹ ni. Wò ó, ọ̀gbọ́n ní òwe àwọn Yorùbá ni wọ́n fi ọ tẹ̀lé. Wọ́n ní bí bàbá bá ṣe ọmọ àbí tí ìyá bá ṣe ọmọ, ọmọ ni ó bẹ̀ o. Kódà kó wá sọmọ náà lọ́sẹ̀, ọmọ náà ni ó padà wá bẹ̀ bàbá rẹ̀. Ọ̀gbọ́n mi, ó yá, ẹ̀yin méjèèjì ẹ súnmọ́ ìyá yín kẹ́ bẹ̀bẹ̀ kẹ́ tọrọ àforíjì. Kó má bọ́lá jẹ́ o.
Èmi mo fẹ́ bá yàrá já.
Ó jẹ́ dúpẹ́.
Ẹ̀wọ̀n mi táwọn ọmọ sùn mí sí.
Ọmọ bá ṣe mọ̀ tán yóò lè mọ̀ ṣe wò fáwọn ọmọ rẹ mọ́ra.
Etí mi wà búburú, àìní làákàyè, understanding tí ó tó, wọ́n ti fi gbódìdí ọmọ sọnù lọ́wọ́ mi. Adékọ́lá mi, ah.
Àràgbé láyé ni wọ́n sọ, àmọ́ kárò ká tó sọ, inú ayé máa ń yọ,